Ti dé o, ètò alálùbáríkà ọ̀rọ̀ àgbà. Ètò tó kọ́ ni lọ́gbọ́n tó tún fún ni lóye o. Ọ̀rọ̀ àgbà. Ètò tó jẹ́ ká mọ̀ nípa àṣà ilẹ̀ wa. Ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́ o. Ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà rẹ o.
Kábíyèsí Elédùmarè.
Ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà rẹ
Ọlọ́wọ̀n ọba mi tó lè ní, ọlọ́wọ̀n ọba mi tó lànà, ọlọ́wọ̀n ọba mi tó lọ́jọ́ gbogbo.
o. Ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà. Ètò yìí ló
Gbogbo nǹkan tẹ́dá bá ní láyé tí ò bá fi tọ́lọ́wọ̀n ọba mi sí, ẹ sọ fónítọ̀hún wípé
ládùn ó, ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀
ẹ ló lè ní ni kò ní lọ́la.
ṣe máa ń wù
Torí pọ́lọ́wọ̀n ọba mi ló lè ní ló lọ́la ló lọ́jọ́ gbogbo.
rẹ o.
Síkírù rèé o, Àyìndé yín rèé, ọmọ Adékọ́lá, ọmọ Ìkòròdú ọ̀gá, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ń malẹ̀ àfìlìjà, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí.
Ọ̀rọ̀ àgbà rẹ o.
Ẹ máa wá pọ̀ ọ̀tún mi pé mi àtọ ọmọ mi, ọmọ mi ni wọn kò tí ń fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ṣàánú wa lórí àwọn ọmọ ìsìn. Alásọ̀yé bá ń dárúkọ rẹ̀ fún aráàlú.
Ṣebí ẹ kú lé báyìí làákàrà lé ẹ káàbọ̀ làákérò ọ̀nà o. Ǹjẹ́ ṣe bẹ́ẹ̀ gbogbo àsìkò tẹ́yìn wà náà làwa fi kí yín o. Ẹ wo alásọyé ló kọ tèmi.
Gbàngàn wọlé múṣẹ́rẹ́ wá o. Ẹ má dojú tì mí yẹn wá ṣàtì.
Àní tá a bá ń ṣèbà fọlọ́run ọba mi tó láyé, alásọ̀yé máa gbọ́.
Wọlé. Ìyá mi àgbà ẹ wọlé múṣẹ́.
Tọmọ kékeré bá wọlé onílé tí ò bá kanlẹ̀kùn wá ní àgọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ má dojú tì.
Bẹ́ẹ̀ ni bó ti ṣe rí nù.
Ọ̀wọ́n àgbà mọ́nímọ́ní, ọ̀wọ́n àgbà mọ̀yànmọ̀yàn wá ní ọmọ tó bá wọlé onílé tí ò bá kanlẹ̀kùn, bó bá jẹ́ ọ̀rẹ́ ẹja lọ́rẹ̀ ni.
Ìyá mi àgbà ẹ wọlé múṣẹ́rẹ́ wá. Òkìrì òkò kó lọ dágàrá owó wá.
A ṣèbà lónìí o, a ṣèbà gbogbo pèdèpèdè, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin bàbá tẹ́ ẹ ti ń sọ kán tó bí mi, ẹ̀yin bàbá tẹ́ ẹ ti ń wí kèmí gan tó mọ̀ pé màá máa ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí.
Gbélé. Òkìrì òkò. Òkìrì òkò kó gbé darí ọ̀rọ̀
Mo ṣe bẹ̀yìn màmá o, torí pé ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ó lọ fà nínú ayé.
kó lọ dágàrá o.
Tó o bá sọ pé o mọ̀ wí,
Ìṣẹ̀ṣẹ̀ làgbà pópá.
tó o bá sọ pé o mọ̀ sọ, wàláì tàláì ó tún bọ̀ wọn ẹlòmíín wájú.
Nífa.
Àánú mo rí gbà. Mo ṣe bá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá.
Sinmi wọlé.
Alásọ̀yé, ṣé wọn náà ní ṣe bàbá yìí?
Tọ́ èmi náà ṣèbà, ǹjẹ́ ni tí màá ṣe bẹ́ẹ̀ tí màá ṣèbà rẹ̀ jù kí n lè fi rọ́rọ̀ sọ. Òun náà ni ọ̀gá wa aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yìí, King Sikiru Ayinde ọmọ Adékọ́lá.
Ó ṣe ṣe bọ́ lọ́hùn kó o tó wá ṣe bàá mi, kí ló dé?
Ifá ló lè.
Ńgbà ẹ ti ṣe ó ti gbé gbogbo ẹ̀ náà ni.
Ẹ ṣe bọ́ lọ́hùn náà.
Ǹjẹ́ mo ṣèbí Elédùmarè ọba pani ọba jíni ọba fúnni ọba gbà lọ́wọ́ ẹni o. Lẹ́yìn ìbò Elédùmarè ẹ wò ó, mo ṣèbà àwọn èèyàn, àwọn ayé, àwọn ayé, àwọn anamọ́náyé, àwọn ajẹ̀dọ̀ èèyàn mọ́ pòfóló. Ìbà ọ̀gá àgbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yìí nọ́mbà 1 ẹ̀ ń bá gbé gẹ̀ẹ́sì yọ kábàámọ̀ yọ ìgírẹ́tì aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yìí.
Wáyé.
Ó ṣe ó ṣe ó ṣe, ẹ̀sà rẹ̀ pọ̀, má gbé mi kọ lórin.
Ìṣẹ̀ṣẹ̀ làgbà ẹ jẹ́ ká.
Jọ̀ọ́ ọmọdé ni mí.
Ìṣẹ̀ṣẹ̀ làgbà pópá ẹ jẹ́ ká ní.
Mo ṣe bẹ̀yìn àgbàlagbà, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ́, ẹ̀yin tọ́lọ́wọ́n ọba mi gbélé ayé lé lọ́wọ́.
Ló lè tán sórí. Ifá.
Mo ṣe bẹ̀yìn wòlíì ńláńlá, ẹ̀yin àfa ńláńlá, mo ṣe bá ó. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo lọ́gbàlọ́gbà, gbogbo yín mo ṣe bà lórí ètò tòní.
Ìṣẹ̀ṣẹ̀ làgbà pópá ẹ jẹ́ ká ní.
Ètò tòní bẹ̀rẹ̀ rèé, ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ yìí.
Gbà pópá
Ẹ̀sìn mẹ́ta la mọ̀ nílẹ̀ Yorùbá wa tá a wà yìí.
Ifá ló lè.
Ẹ̀sìn àkọ́kọ́ dá mi lóhùn, kílẹ̀ ẹ̀sìn ọ̀hún?
Ẹ̀sìn àkọ́kọ́ náà ni ẹ̀sìn ìbáláyé, ilé ìta àbáláyé gangan.
Ah, ẹ̀sìn àbáláyé, gbogbo ẹ̀yọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Sinmi wọlé ẹ̀dùn Ifá ló lè tán ṣòro.
Ọmọ mi ní ẹ̀sìn àbáláyé lẹ̀sìn àkọ́kọ́. Bó jẹ́ bẹ́ẹ̀ bí ò jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin tí ẹ bá lẹ̀sìn ẹ jọ̀ọ́ ẹ foríjì wá o, torí pé Ọlọ́run ọba mi nìkan ló mẹ̀sìn àkọ́kọ́.
Ìyá mi àgbà ẹ wá. Àgbà ẹ wọlé múṣẹ́rẹ́.
Ẹ̀sìn kejì ńkọ́?
Ẹ̀sìn eléyìí tá a lè pè lẹ́lẹ́kejì ní ẹ̀sìn àwọn mùsùlùmí.
Allah.
Múṣẹ́rẹ́. Ìyá mi àgbà ẹ wọlé múṣẹ́rẹ́ wá. Ìyá mi àgbà.
Ẹ̀sìn kẹta ńkọ́ o?
Òun náà ni ẹ̀sìn Christianity, irun tàwọn Kristẹni.
Ìyá mi àgbà ẹ wọlé.
A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn lónìí.
Òkìrí òkò.
Ẹ̀sìn mẹ́ta lọ́lọ́wọ́n ọba mi ṣẹ̀dá.
Òkìrí.
Àmẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ó lọ́wọ́n nǹkan tó jẹ́ wípé ẹ̀gbọ́ ó nípe ó nípe.
Ọ̀rọ̀ sọ́dọ̀.
Ìyẹn ni pé ó ní lábala lábala.
Kò lọ dàgà.
Tá a bá ń sọ̀rọ̀ òun ẹ̀sìn mùsùlùmí, ó yá bá mi máa ka àwọn ìjọ tó wà nínú ẹ̀sìn mùsùlùmí kó máa Ansarudeen kíní kan dín mò ń gbọ́.
Òkò lá.
Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ pọ̀ nínú ẹ̀sìn mùsùlùmí. A ní àwọn ìjọ Ansarudeen, a ní ti àwọn kan wà wọ́n pè wọ́n ní àwọn Sálàfí, àwọn Sùmùrà wà, àwọn kan náà wà wọ́n pè àwọn ní àwọn Tẹ̀blíìgì, àwọn kan náà wà wọ́n pè àwọn ní Hálùsùnà. Bó ti wá pọ̀ lọ.
Allahu Akbar. Allahu Akbar. Tá a bá wá ń sọ ẹ̀sìn kìrìsìtẹ́nì, a máa gbọ́ kérúbù, a máa gbọ́ sẹ̀lẹ́, a máa gbọ́ Foursquare, a máa gbọ́ rìdíìmù, a máa gbọ́ ẹ̀sìn bẹ́ẹ̀ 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 àtọ̀wọ́n CAC.
Ọlọmọ arúgbó yẹ ọlọmọ làmọ́lá.
Tá a bá wá ń sọ̀rọ̀ ẹ̀sìn ìbílẹ̀, èyí tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tí Yorùbá pè ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn òun náà lọ fàáfàá nínú ayé.
Jíkẹ́gbẹ́ ń ṣàlọ́ orí jẹ́.
Àwọn kan wà,
Ọ̀run tún.
Ṣàngó ni àwọn ń bọ lọ́dọ̀ tiwọn. Àwọn kan wà, Ògún ni wọ́n ń bọ. Àwọn kan wà, ẹ wò ó, Olúwẹ̀rí ni wọ́n ń bọ.
Lèṣù nílẹ̀ Kẹtù.
Àwọn kan wà, Èṣù ni wọ́n ń bọ nílé wọn.
Òkìrí.
Àwọn kan wà, Ọya ni wọ́n, bí Ọya wálé ọmọ mi ń bí.
Kiri òkòkò la dágara. Gbẹ̀lẹ̀kẹ́ owó.
Bẹ́ẹ̀ náà lọ́wọ́n ẹ̀sìn ṣe wà nípele ìpele.
Kiri òkò.
Àmọ́ bọ́wọ́n ẹ̀sìn ṣe wà tó ní lábala lábala.
Òkòkò la
Gbogbo àgbáyé kan àwọn ẹ̀sìn sí mẹ́ta.
dágara.
Ìwọ tó o bá jẹ́ mùsùlùmí, o bá àjá sàrúdìní, o bá mùsùlùmí náà ni ọ́.
Òkìrí òkòkò la dágara.
Ìwọ tó o jẹ́ kìrìsìtẹ́nì, o bá jẹ́ Foursquare kó o jẹ́ rìdíìmù, kìrìsìtẹ́nì náà ni ọ́. Ìwọ tó o bá jẹ́ lẹ́sìn kan báláyé, ẹ̀sìn ìbílẹ̀,
Àmì àgbà ẹwọ lẹ́ẹ̀mú.
o bá máa san ya kó o ṣe Ṣàngó, ẹ̀sìn ìbílẹ̀ náà ni.
Mú ṣẹrẹ wá.
Àwọn kan tẹ̀ wà onífà ni wọ́n.
Àti ìlẹ́yìn mi. Ìyá
Àmọ́ gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo ẹ̀sìn ló ní mímọ́ nínú mímọ́, gbogbo ẹ̀sìn náà ló ti ní ìdàkejì rẹ̀.
mú ṣẹrẹ. Ẹ má dojú tì mí, ẹ wá ṣàtì ìlẹ́yìn mi.
Àmọ́ gbogbo ẹ̀sìn yìí la gbé lórí lórílẹ̀‐èdè, a gbé wọn lórí gẹ́gẹ́ débi wípé
Gbogbo ayé.
à ń bọ́ ọmọlàkejì wa jà nítorí ẹ̀sìn.
Ẹja ṣẹgbẹ́ torí èpè ẹgbẹ́ ló ń gba omi tán.
Ẹ̀sìn tí wọ́n ń dàbí ẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ ẹ mà dájú ẹ̀ tí ẹ bá mi fi fóòmù sórí máìkì mi lónìí.
Torí ẹgbẹ́ ló omi tán.
Àṣe prógráàmù ọ̀hún ẹ̀ rí àwọn aláṣọyé àbí ta ló sẹ̀tì ìrìnjẹ́ iná?
Àwa la sẹ́ẹ̀tì ọ̀gá.
Àwa Ọlọ́run ló ń jà wá ni, ta ló sẹ̀tì ẹ̀?
Èmi aláṣọ yìí.
Bọ̀dá.
Omi tó gùn omi tó wò. Gbogbo ayé ló ń dológun kéwú tó wù. Ẹja ṣẹgbẹ́ torí èpè ẹgbẹ́ ló ń gbà ní.
Àní wọ́n ti sọ ẹ̀sìn yìí, wọ́n ti wá sọ dé ọ̀rọ̀ ẹgbẹ́. Bí ìgbà tá a bá ń sọ wípé ẹgbẹ́ aláta àti ẹgbẹ́ onítélọ̀. Ẹ béèrè pé
Ifá bò pè mí ẹlẹ́yà lára rẹ̀. Bò pè mí o ẹlẹ́yà lára rẹ̀.
tí mùsùlùmí bá máa wí, wọ́n ní ẹ̀sìn mùsùlùmí nìkan lèèyàn lè fi rọrùn wọ̀.
Ẹlẹ́yà lára rẹ̀.
Àbí mo parọ́ aláṣọ yìí?
Bó ti ṣe rí náà ló ṣe sọ.
Pè mí o ẹlẹ́yà.
Ẹ bá ń fi àyà Kùránì kan gbé.
Bó ti ṣe rí náà. Tó tí mùsùlùmí ọba wí, wọ́n sọ pé inna dina indallah alẹ́ Islam, pé ẹ̀sìn eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ eléyìí tó rinlẹ̀ gangan wájú Ọlọ́run, òun náà ni ẹ̀sìn Islam.
Ọlọ́run kò máa kú sùúrù.
Ifáyẹmí mi wọ́n gàjí o.
Tọ́mọ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì bá máa wí, ṣé o mọ bọ́wọ̀n ṣe máa ń ṣe tiwọn? Wọ́n á ní tí Yorùbá ti ní Jésù kò lè ọ̀nà Jésù nìkan lọ́nà àbí?
Jésù nìkan ni ọ̀nà yè.
Jésù nìkan lọ́nà yè.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba ọba kú sùúrù o.
Bó ti ṣe rí nù.
Tọ́wọ́n nífà àwọn ẹlẹ́sìn kan báláyé bá máa wí, wọn náà sọ pé Ọlọ́run ni ó mẹ́ni ó là, Ọ̀rúnmìlà.
Kálẹ̀ àwọn mi ni. Èèyàn ọmọláyọrí.
Ọbàtálá.
Àbíbù.
Wọ́n ti nígbàgbọ́ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí nìkan lẹ̀dá lè ṣe tí ó fi dọ́dọ̀ Ọlọ́run.
Èèyàn
Àtẹ ẹ̀sìn kìrìsìtẹ́nì, àtẹ ẹ̀sìn mùsùlùmí, àtẹ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìṣẹ̀ṣe kò ń ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti ń ṣe é.
Fáṣọlá ìfá mi.
Wọ́n ń ṣe kákàkiri gbogbo àgbálá ayé ni. Gẹ́gẹ́ bí ìtàn, ó wà ní Mẹ́kà, ẹ̀sìn ìṣẹ̀ṣe wà ń bẹ̀.
Ọmọ Fáṣọlá.
Àbí mo parọ́ aláṣọ yìí?
Bó ti ṣe rí nù.
Èèyàn fáwọlé yìí fáwọlé yìí Fáṣọlá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń ṣọdún fa.
Àmọ́ tá a bá wá ń sọ wípé ẹ̀sìn mùsùlùmí nìkan lè dá ó ṣe tí ó fi rọrùn wọ̀, ẹ bá ń wá kínní yìí, ẹ gbé ṣe gbogbogbò ni.
Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní fa. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní. Sìmírẹ̀lẹ̀ ẹ̀dúgbẹ̀dúgbẹ̀lẹ̀ tọ́ṣòro. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé.
Ṣé ẹ ti ń gbọ́?
Ìṣẹ̀ṣe làgbà.
Báwọn oníṣẹ̀ṣe náà ṣe máa ń sọ ni King Saheed Òṣùpá ṣe ń sọ yìí.
Làgbà.
Ìṣẹ̀ṣe làgbà. Ẹ̀sìn mùsùlùmí wá ń kọ́ ṣàbúrò nìyẹn ni.
Ẹ̀dún ifá ló
Ṣẹ́sìn kìrìsìtẹ́nì ṣàbúrò nìyẹn ni.
làgbà gbogbo ayé.
A ti gbé ọ̀wọ́n ẹ̀sìn yìí lórí débi wípé orílẹ̀-èdè wa gan wà nítumọ̀ dáadáa mọ́. Ètò ẹ̀ka àkójúmọ́ orílẹ̀-èdè wa, báwo lórílẹ̀-èdè yóò ṣe dáa? Ọ̀rọ̀ ẹ̀sìn yìí là wá gbé gẹ̀gẹ̀ tá a máa sọ wípé tó o bá ti jẹ́ mùsùlùmí mi ò ní ṣoore fún ọ, tó o bá ti jẹ́ kìrìsìtẹ́nì mi ò ní ṣoore fún ọ. Ó máa gbàṣà ọmọ ìyá mi nínú ẹ̀sìn lẹ́yìn tí wàá ti ò tán, báwo ló ṣe jẹ́ ọmọ ìyá rẹ̀?
Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní fa. Sìmírẹ̀lẹ̀ ẹ̀dún ifá ló lè tọ́ṣòro. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́. Ìṣẹ̀ṣe làgbà
Àní àti gbé ẹ̀sìn yìí gẹ́gẹ́gẹ́ àti wá gbé sórí jù.
ẹ̀dún ifá ló lè tọ́ṣòro.
Tẹ́lòmíì bá wáṣẹ́ lọ,
Ayé ẹ jẹ́ ká ní fa.
tó bá yẹ pé ọ̀gá tó ní ilé iṣẹ́ yìí mùsùlùmí ni,
Ìyá mi àgbà.
á béèrè pé má bínú, irú ẹ̀sìn wo ló ń ṣe?
Ìyá mi ẹmú ṣẹrẹ wá.
Ìwọ kàn sọ fún pé ó jẹ́ kìrìsìtẹ́nì. Nínú ọkàn rẹ̀ á ti máa sọ pé mi ò lè gbà síṣẹ́.
Ìyá mi àgbà.
Kò bá jẹ́ pé mọṣẹ́ ọ̀hún ju mi ì lè gbà àwọn kìrìsìtẹ́nì kiri yó.
Wọlé ẹmú ṣẹrẹ wá. Ìyá mi àgbà ẹ wọlé ẹmú ṣẹrẹ.
Tó bá jẹ́ pé kiri yó
Lójú tì mí ẹ wá ṣàtìlẹ́yìn.
òun ló jọ̀gá nílé iṣẹ́ kan, tí mùsùlùmí bá lọ ọbẹ̀ póun wáṣẹ́ lọ, wàá gbọ́ àwọn ẹlẹ́sìn màlẹ́, àwọn ẹlẹ́sìn màlẹ́ o.
Ẹ wọlé ẹmú. Ẹ̀yin ọlátà. Láraka ọlá tí kàrà gbọ́dá.
Ẹ̀sìn kan ní mo mọ̀ wípé ẹ má bínú o, ó yàtọ̀ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta díẹ̀.
Ọláraka.
Nǹkan tó fà tẹ́sìn ọ̀hún fi yàtọ̀ kò ń ṣe pé òun ló dáa jù.
Ìdílógún.
Torí pé ẹ̀sìn ọ̀hún tẹ́ ẹ bá tọ̀ wọ́n dáadáa, kìrìsìtẹ́nì wà nínú wọn.
Yàrá òkìkí gbó.
Tẹ́ ẹ bá tọ̀ wọ́n dáadáa, mùsùlùmí wà nínú wọn. Ìtorí ẹ̀ lọ́wọ́n ò ṣeé ṣe discriminate àbíkílẹ̀ máa ń gbé lórí òyìnbó.
Ẹ̀yin ìdágìrì tí náà.
Àwọn òun ń ya nǹkan sọ́tọ̀, òun lẹ̀sìn ìṣẹ̀ṣe tí wọ́n ń sọ òun.
Ẹ̀yin akọ ajá abojúmẹ́rin.
Tẹ́ ẹ bá rọ̀ wọ́n tó ń ṣẹ̀sìn ìṣẹ̀ṣe dáadáa, mùsùlùmí àti kìrìsìtẹ́nì ló pọ̀ nínú wọn. Wàá máa gbọ́ Muhammed wà nínú wọn. Mùsùlùmí tẹ̀ ló pọ̀ jù tá a bá fẹ́ parọ́.
Làṣìṣì.
Ẹ Làṣìṣì tó ń gbégún.
Làṣìṣì. Bẹ́ẹ̀ ni.
Àti tani?
Àti Kàbírù.
Tó ń gbégún.
Lábẹ́ eégún.
Tó ń gbégún. Ẹ Ọlọ́run. Ẹ̀yin ìyá mi lórí Black App, mo kí yín o.
Ìyá mi àgbà.
Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, mo kí yín.
Ìyá mi àgbà.
Ẹ ṣe gàn tẹ́ ń bá mi gbádùn ètò, ẹ bá mi ṣe ètò yìí dáadáa.
Tì mí ẹ wá ṣàtìlẹ́yìn mi. Ìyá mi àgbà ẹ wọlé ẹ múṣẹ́.
Mo kí gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi pátápátá, ẹ ṣeun gan ni. Mo dẹ̀ kí Mrs Dorcas Adéyínká, ìyá yèyé táyé ṣe, ìyá Odo Nation, mo kí yín fún oríire ìṣílẹ̀ tí ẹ ṣí lẹ́nu ìjọ mẹ́ta yìí.
Sásì.
Ọmọ mi àbẹ́ òrí pé bẹ́ẹ̀ yẹn dùn fà.
Ọdún.
Ẹ́
Tán bá sọ pé nǹkan gbẹ́gbọ́n kan sí gbẹ́gbọ́n kan sí.
ó mọ̀ kọ́ tí mo fi mọ̀ pé ẹni Ọlọ́run fẹ́ kò láàbò kankan. Mo kọ́ wọn ọmọ mi, ẹ̀yìn ẹ̀yìn Ọlọ́run tóbi. Mo kó ẹ Victoria tẹ̀lé wa lọ, Alásọyé òun náà tẹ̀lé wa lọ.
Gbogbo ayé ẹ jẹ́ ká ní fa.
Gẹ́gẹ́ bí iṣẹ́ wa, àwa la bólóde fẹ̀ lójú.
Tìmírẹ̀ lẹ́ẹ̀dún ifá ló lè gbèsì.
Ọ̀rẹ́ mi ló ń sílé.
Làgbà gbogbo ayé ẹ jẹ́ ká.
Mo bá gbéra sọmọ ọba lọ bẹ́ẹ̀.
Àgbà.
Mo débẹ̀, mo rí ilé ọ̀hún, ah, ilé ọ̀hún da owó da o, owó dùn ní Ọlọ́run má fowó wọn gbogbo wa.
Ló lè táṣòro ìṣẹ̀ṣe làgbà.
Ẹlòmíà máa ní àlùjọ, ọ̀rẹ́ mi lọ̀rẹ́ mi, ọ̀rẹ́ rẹ lè lówó ju ọ lọ, ọ̀rẹ́ rẹ lè ju ọ lọ lọ́jọ́ òru, ọ̀rẹ́ ẹni lọ̀rẹ́ ẹni.
Kí mi bẹ́ẹ̀ rí o.
Ifá ìwọ ni.
Mo délé ọ̀rẹ́ mi, ah, mo ṣèbà fọlọ́hún.
Bá ń kí mi.
Mo bọ́ ọ̀rẹ́ mi yọ̀ wípé Ọlọ́run ọba tó kọ́lé ilé ìfọ̀n yóò kọ́ru rẹ̀ fẹ́mi náà. Àbí alásọyé o láìkí irú ilé òun?
Ah, àwòsífìlà àwòdámi ẹnu ni.
O láìkí irú ilé yẹn?
Kéèyàn yọ tẹ̀tẹ̀gàn kó kí ó tún fẹ́ gàn sí i. Ah, mo fẹ́ ru ilé ọ̀hún.
Ṣé kí n sọ pé èmi nìkan ni kọ́lọ́hún kọ́lé ilé yẹn fún?
Ah, èmi náà fẹ́ rú ẹ ọ̀gá. Ah, ilé ọ̀hún pọ̀ ọ̀pọ̀ tó bá sọ pé pọ̀.
Alásọyé wa, èmi lọ̀gá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi lọ̀gá rẹ̀ níbi tá a bá dé yìí. Ọlọ́run, èmi ni kò kọ́kọ́ kọ́rù ilé ọ̀hún fún.
Ọ̀gá, èmi náà mo kọ́kọ́ fẹ́ yín ti nítọ̀dọ̀ yín o. Èmi ni ẹ jẹ́ kọ́ lọ́ yọ̀ǹda rẹ̀ fún náà.
Ah, ẹ gbà mí o.
Ẹ mọ̀ pé product yín lèmi so.
Ṣé tí bàbá ti wá ń sílé ń sìn yìí kí má máa mú ẹ lọ ọbẹ̀ mọ́?
Ọ̀gá, iṣẹ́ la lọ, iṣẹ́ ni iṣẹ́ ló gbé wa lọ, iṣẹ́ kan ní àlùjọ. So, ẹ̀yin lọ nílọ pé wọ́n pè yín àpé àlejò pàtàkì, àwa lọ ṣiṣẹ́ ni.
Ẹ mà wá gbà mí, gbogbo ará ilé ẹ mà gbà mí.
Ilẹ̀ yìí o, Ifá ìwọ ni, ìwọ ni, èèyàn ò pọ́n mi bẹ́ẹ̀ rí o. Ifá ìwọ ni, ẹ̀dùn ìwọ ni, tọ́ba ń pọ́n mi nílẹ̀ yìí o.
Gbogbo ará ilé mà wá gbà mí.
Ìwọ ni.
Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mà ni mo ń lọ kí má mọ̀ kí má má lásọ yìí dáre. Àṣebí ṣe ń ṣàdúrà nínú ọkàn mi pọ́lọ́ ń kọ́lé fún mi àti ó ń já ẹgbà mọ́ mi lọ́wọ́. Ah, Ọlọ́run. Victoria, nínú èmi àti ẹ̀, tani kọ́lọ́ ń kọ́kọ́ jogún lé ọ̀hún fún? Ìwọ náà tún ni, ìwọ náà tún ni, ìwọ náà tún ni. Agbẹnusí máìkì lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ jẹ́ kó gbọ́ ọ.
Wọ́n gbọ́wọ́ náà.
Ta ló pe ta lọ ta ọ̀tá jẹ́ òpè gbọ́dọ̀ fọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ́mọ iṣẹ́, tẹ́ ń gbá àwọn èèyàn síṣẹ́, ẹ̀ ṣáà máa ṣọ́ra.
Ọ̀tá.
Gbẹnu sí máìkì lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn. Ẹ Victoria, Victoria Ọ̀yàwálé.
Yes, sir.
Ibi tá a ti lọ sílé lọ́dẹ̀ ọ̀rẹ́ mi, yèyé táyé ṣe.
Yes, sir.
Yèyé oge one. Ilé òun bó ṣe rẹwà tó, èmi ni kọ́lọ́hún kọ́kọ́ yọ̀ǹda ró ilé òun fún.
Ah, ọ̀gá, èmi nìkan náà kọ́ yọ̀ǹda lé yẹn fún.
Kí ló dé tó fi máa jẹ́wọ́? Gbẹnu sí máìkì àbí?
Mo pe kọ́ gidi síra mi ní ọ̀gá, èmi ní kọ́kọ́ ṣe fún.
Ẹ ebe mi lọ̀gá rẹ̀, èmi mo mú yín lọ àbí? A sì wá bá ní tán káwa wá fa ní tán yà.
Ọ̀gá, ẹ̀yin ti ní tọ̀dọ̀ yín sì lélẹ̀, àwòsífìlà àwòdámi ẹnu náà ni. So,
Ẹ àkọ ilé àkọgbé wà àkọ́tà míì tí ì ná kọ́tà.
Ẹ ti lélẹ̀ tí èèyàn mọ̀ wò dami ẹnu béèyàn bá ilé kọ́rọ̀ yóò ń bàdàn ọba ni wọ́n lè máa fọba lọ pé wàá jọba. Ah, kẹ́kẹ́ ẹ nídìí ilé irú ilé yẹn, ẹ jẹ́ káwọ́ tiẹ̀ kọ́kọ́ gbà, ẹ jẹ́ káwọ́ kọ́kọ́ gbà ná.
Pẹ̀rẹ̀ wípé lè já.
Lọ́jọ́ kò má wà bá wọn gba program wa lọ́wọ́ lọ́jọ́ kò rẹ̀.
Wípé lè já. Bóṣù pa ṣe.
Ẹ Ọlọ́run ọba.
Pẹ̀rẹ̀.
Àṣé tẹ́dà bá ṣe ohun rẹ̀ nínú ayé, Gbogbo ẹ̀dá ni ó máa wò pé kírú rẹ̀ kò jẹ́ tèmi.
wá sílẹ̀ o. Àìmọye
Dorcas Adéyínká, ìyá odó, ò ní ṣubú, ò ní wálẹ̀, ò ní dẹni àná,
lókè wá sí. Bóṣù pa ṣe wà. Pẹ̀rẹ̀ wípé lè tí. Bórin wá.
ò ní tí, ò ní ṣá.
Àmín o.
Bórin wá ṣe.
Dorcas Adéyínká, ò ní tí, ò ní ṣá, ò ní dẹni àná.
Bórin wá ṣe. Báyé rà.
Òkè òkè báyìí lẹ mú run sí, òkè òkè ló máa lọ.
Ṣẹ̀rá pẹ̀.
Ó rí bí n ṣe gara lọ́jọ́ yẹn ni. Ọ̀rẹ́ rẹ̀ ń ṣe nǹkan rẹ̀, ṣé o mọ̀ pé wọ́n ló ń ṣe ni?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni.
Ẹ́? Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Ojú tì mí ojú àbí ojú tì ọ̀rẹ́ mi, ojú òtì ọ, ìwọ gángan lójú tì ọ̀rẹ́ rẹ wá soríire, ìwọ gángan ló soríire.
Òṣùpá sáìdùn bàbá ló kọrin.
Mo délé ọ̀hún, mo rí bọ́ ṣe kọ́lé ọ̀hún.
Láyìíká
Mo wá ń bẹ lọ́hùn fún gbogbo ẹ̀yin tínú yín dùn sílé Dorcas Adéyínká. Kọ́dún yẹn ọba kò tó parí, kọ́dún yìí, kọ́dún ó kò oṣù kan àti bí ọ̀sẹ̀ mélòó.
Bẹ́ẹ̀ni, àti bí ọ̀sẹ̀ kan.
Kọ́dún yìí tó parí, Ọlọ́run yóò ṣàánú yín.
Ṣáwó.
Àmín o, àmín o.
Kọ́kọ́rọ́ ayọ̀, kọ́kọ́rọ́ ìdùnnú, Ọlọ́run yóò fún yín.
Àmín.
Ìṣòmòye.
Ohun tó bá wá yẹ yín, Ọlọ́run yóò fi ṣèkẹ́ yín.
Àmín.
Kálẹ̀ ra wa.
Kò tún wá mọ́ ìyẹn nìkan.
Èèyàn Fáṣọ́lá.
Ṣé o mọ̀ pé tolórí eré bá ń ṣe nǹkan, sáwọ́ olórí eré bá lọ ọbẹ̀, oríire mi yóò tún wá kún oríire.
Ó já Èèyàn olúwa olú.
Alásọyé.
Mo wà pẹ̀lú yín.
Alásọyé.
Ó, ọ̀gá mi.
Ah, ọ̀rẹ́ mi tún gba àwọ́ọ̀dù.
Ìyàwó mi.
Àwọ́ọ̀dù òun ní agbára.
Kábíyèsí.
Béèyàn kọ́lé kó tún gba àwọ́ọ̀dù, oríire wo lójú òun lọ?
Wàláyì.
Ẹ́.
Ah, kò sóríire tó ju bẹ́ẹ̀ lọ o. Wọ́n fún èèyàn láwọ́ọ̀dù, odidi àwọn àgbáríjọpọ̀ kan náà tó fún èèyàn láwọ́ọ̀dù, kì í ṣe ẹnìkan o.
Bẹ́ẹ̀ni.
Odidi àwọn àjọ kan, àwọn ìjọ kan dìídì fún èèyàn láwọ́ọ̀dù. Ah, lẹ́yìn ìgbà tá a lọ sílé, àwọ́ọ̀dù tún wọ̀. Kò wá di pé gbà tó wá wọlé náà ni kíní ṣẹlẹ̀, àwọ́ọ̀dù wá wọ̀.
Oríire kan òjò bá ń lọ o.
Èyí olúwo fàkórèdè. Ifákórèdè Ìfàṣọlá ìnáwó wa ni. Èèyàn fáwọn lè mú Ìfàṣọlá. Olówó ọ̀pẹ. Ọkọ̀ bọ́lá lẹ́yìn bàbá àwájídé.
Gẹ́gẹ́ bá a ṣe ń bètò yìí bọ̀, alẹ́ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ò gbọ́, ẹ̀sìn ìṣẹ̀ṣe.
Kórèdè Ìfàṣọlá.
Tẹ́lẹ̀ ìbá máa wí, tí mùsùlùmí bá máa sọ, ó máa gbọ́ wípé bó o jọyìn ẹ̀sìn mùsùlùmí, ó tẹ́ ẹ lè rárun wọ̀.
Kórèdè mi Ìfàṣọlá.
Àbí túmọ̀ rẹ̀ kọ́ ni o. Ọ̀nà tó ró lọ́nà ọ̀yẹ̀, ọ̀nà kìíní kan ni.
Olúwo máa wọlé. Alàgbẹ̀ tí jẹ́ mọ̀ rú.
Ókè tẹ́ ẹ bá wá bá mi, tẹ́ ẹ wá sọ fún mi wípé kí n jọ́sìn, kí n darapọ̀ mẹ́sìn. Tí mùsùlùmí wá lónìí kó mú tẹ̀síbíù rẹ̀ dání pẹ̀lú alukoran.
Kára ó lè ọkọ̀ ìlú o.
Tó wá ń sọ fún mi wípé ẹ̀sìn mùsùlùmí nìkan lọ́nà o. Aláṣọ yìí.
Olúwo fani Ìfàṣọlá.
Wọ́n sọ mo gbọ́ mo gbà.
Ọmọ Fáṣọlá bàbá Túndé.
Àní wọ́n sọ mo gbà.
Lẹ́yìn ìgbà tán bá wá tán àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ Fárun Kẹ́mi fani.
Bẹ́ẹ̀ ṣe ṣe irinṣẹ́ bí èèyàn bá débẹ̀, ẹni náà ó jẹ gbà o.
Jọlá fa. Bàbá Fáṣayọ̀ bàbá Fàmù òkú mi ẹ lọ jókòó.
Mùsùlùmí ti wá báyìí, wọ́n sọ fún mi pé Zikrulai.
Èyí òṣùpá ìfà mi.
Wọ́n ní wàá máa kírun, ẹnu ẹ̀sìn Islam nìkan lọ́nà. Mo wá ní mo ti gbọ́ mo ti gbà.
Ìyá mi àgbà ẹ wọlé ẹ mú ṣe.
Ó dọjọ́ kejì.
Ìyá mi àgbà ẹ wọlé ẹ mú.
Lọ́wọ́ Kìrìsìtẹ́nì náà bá dé.
Ojú tì mí ẹ wá ṣàtì.
Wọ́n ní kí lorúkọ mi, mo ní Síkírù.
Ẹ wọlé ẹ mú.
Lọ ní Síkírù. Ah.
Ìyá mi
Wọ́n ní sẹ́mi èèyàn mọ̀ túmọ̀ orúkọ mi ni Ìrántí Olúwa.
àgbà ẹ wọlé.
Orúkọ Kìrìsìtẹ́nì ni.
Àmàdójú tì mí ẹ wá ṣàtì lẹ́yìn mi.
Àwọn náà bá sọ fún mi pé ọ̀nà Kìrìsìtẹ́nì nìkan lọ́nà iye náà o, pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo wa ni.
Òkiri òkò.
Lọ bẹ̀rẹ̀ sí ń da bò mí lọ́tún, lọ́ ń da bò mí lọ́sì.
Òkò kó la dágàrá.
Mo mà tún ti ń yí ọkàn padà alásọyé.
Òmí darí ọ̀rọ̀ sọ.
Alásọyé, ṣé ń wàá tún di Kìrìsìtẹ́nì báyìí?
Ah, ọlágbára pọ̀ o.
Ẹ́
Ọlágbára pọ̀, àbí kéèyàn ó sàmú kan. Èyàn ó mú kan náà ni.
Pèlèká owó Wùmí darí ọ̀rọ̀ sọ́dọ̀ mi. Òkiri.
Mo tún wá ṣeré mi jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, mo wá gbọ́ Ọ̀ṣun State lọ. Mo tún wá rọ́ wọn bàbá mi, àwọn ẹlẹ́sìn kan báláyé. Làwọn náà ń sọ fún mi wípé ṣé ẹ mọ̀ wípé ìṣẹ̀ṣe làgbà?
Bàbá ìlú wà kó kalẹ̀.
Àwọn náà sọ fún mi, wọ́n sọ wo orí mi lọ.
Pètí jẹ́ mọ̀ rúfù.
Mo mà tún ti ń fọ́, mo ti ń confuse.
Pẹ́pẹ́pẹ́ lòun ṣe lé àárọ̀.
Ẹ gbọ́, èwo wá ní í ṣe? Ẹlẹ́sìn mùsùlùmí sọ wípé ẹ̀sìn mùsùlùmí lẹ̀sìn ọ̀nà téèyàn ò fi rọrùn, àti pé téèyàn bá ti gba ẹ̀sìn Islam ló bá tán.
Ayé ẹ jẹ́ ká ní fa. Ìṣẹ̀ṣe.
Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ni Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ tèmi ni, ó nítorí tèmi gangan ni Jésù ṣe kú, tí mi ìmọ̀ gbà tó yí bàbá kú.
Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní fa. Ìṣẹ̀ṣe làgbà.
Wọ́n lẹ́jẹ̀ Jésù pé ó ti wọ gbogbo ẹ̀ṣẹ̀ mi lọ múna à láti sẹ́ńtúrì tí bàbá yìí ti kú, ẹ̀jẹ̀ yìí ò tí ì dry.
Ẹ̀dùn ifá ló lè tán ṣòro.
Mi ò jiyàn, mo ní òótọ́ ni.
Gbogbo ayé ẹ jẹ́ ká ní fa.
Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà ní Ifá Ọ̀rúnmìlà lọ́wọ́ náà béèrè. Wọ́n ní ìgbà tí bàbá tì kọ́lé ọ̀run bọ̀ wáyé, wọ́n ní bàbá gbà àwọn odù kan. Wọ́n ní odù ọ̀hún, wọ́n ní téèyàn bá rìn bóyá kó ṣe rìn, onítọ̀hún ò ní rí dààmú nínú ayé mọ́. Wọ́n ní nígbà tó wọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo rẹ̀ wọ́n ṣe wí ni wọn. Wọ́n ní ìgbà tó dóríta kan, nígbà tó ń tọ̀run bọ̀, wọ́n ní wọ́n rí Ọ̀rúnmìlà. Wọ́n wá ń bá Ọ̀rúnmìlà, wọ́n bá ń sọ̀rọ̀. Ọ̀rúnmìlà níbo ló ń lọ? Ọ̀rúnmìlà lòun ń lọ sínú ayé.
Ẹ̀bẹ̀ ní ìtura.
Wọ́n ní òkè.
Sùn dáṣẹ̀.
Ó fẹ́ lọ jíṣẹ́ Olúwa.
Ọlọ́run kọrun.
Nínú ọ̀rọ̀ tí wọ́n jọ ń sọ, wọ́n wá fi ń yé Ọ̀rúnmìlà wípé ẹni tó bá ti jọ́ ọmọ Ọ̀rúnmìlà, àwọn ò ní dààmú rẹ̀ nínú ayé.
Ètùtù ọmọ olú.
Wọ́n ní bọ̀ wọ́n bá ń dààmú gbá, bọ̀ wọ́n bá ń dààmú àwo, wọ́n lọ́wọ́n ò ní dààmú ọmọ Ọ̀rúnmìlà o.
Kápó Ọlọ́run kọ́.
Ẹni tó bá wá sọ pé kò sáyé, ẹ sọ fún onítọ̀hún pé ó ti kú wọn àti ìgbésẹ̀.
Wá fún Tutù lẹ̀bẹ̀ o, ẹ̀bẹ̀ ní ìtura. Ìrọ̀sùn dáṣẹ̀ alákòókò.
Ẹwẹ̀ sí mùsùlùmí nígbà tí wọ́n sọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam fún mi,
Ọlọ́run kọ́run. Ètùtù
ẹsẹ̀ òun mi ṣe fàáfàáfà torí wọ́n sọ wọn ìkẹ́ àti ìgẹ̀ tó wà nínú ẹ̀sìn ọ̀hún.
Ìrọ̀sùn dáṣẹ̀
Àwọn Kìrìsìtẹ́nì náà sọ o.
Ọlọ́run kọ́run. Adífá olúfẹ̀.
Bí Jésù ṣe wáyé, wọ́n ṣe bí sínú ìbùjí ẹran.
Ẹ̀bẹ̀ ní ìtura.
Gbogbo nǹkan tí Jésù là kọjá kó tó di wípé ó dàgbà tó wá ń ṣiṣẹ́ ìyanu.
John 3 John 3:16 yẹn wà.
Ọlọ́run kọ́run.
John Ní kíni?
John 3:16. For God so loved the world that he gave his only begotten Son, that whosoever believeth in him should not perish, abi, but have everlasting life.
Ọmọ yìí náà máa ṣẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta bájú ń balẹ̀.
Mọ́ṣálá àkàrà àkàrà nínú olórí rẹ̀ ní fàkàwá mọ́. Àkàrà àkàrà nínú olórí rẹ̀ ní fàkàwá mọ́.
Ẹ wo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló rẹwà dáadáa. Ṣé ó possible kí n ṣẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta báyìí?
Àkàrà nínú olórí
Tí n bá wá gbẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta sólù ò ní kọjá ọ̀nà báyìí.
Àkàrà.
Nígbà tí eléyìí lọ́nà yìí, tọ̀hún ní tìbí lọ́nà yìí, wọ́n dẹ̀ tọ́wọ́ dẹ̀ máa sọ, wọ́n á máa sọ pé ọ̀nà tí wọ́n lọ́nà yìí tó dájú.
Bẹ́ẹ̀ni.
Lórí bàdàkùn jẹ́ kọ́mọ́ jogún mi ọ̀run mi lá.
Àmọ́ bá a ṣe mẹ́sìn lórílẹ̀‐èdè yìí, wọ́n mú bẹ́ẹ̀ lókè òkun.
Yóò fà pọ̀ pẹ̀lẹ́. Jogún mi. Ìbádàkùn jẹ́ kọ́mọ́ jogún mi.
Ìlú Nàìjíríà láti máa rí pé ìyẹn ó máa jó gbájáwo, gbogbo àdúgbò yìí ó máa rún lọ́dọ́rùn ẹ̀wù l'Amẹ́ríkà. Ó fẹ́ wọn lùgbà.
Fọlọ́rẹ̀. Tábà.
Ìlú Nàìjíríà láti máa rọ́ wọn mùsùlùmí tó ń gbé gbogbo ẹ̀ sórí kó tẹ̀sí sọ́rùn, kí ló dé lọ́dọ́rùn ẹ̀wù l'Amẹ́ríkà.
Pẹ̀lẹ́ mi rọ kí ọmọ ní jogún mi. Ìbádàkùn jẹ́ kọ́mọ́ jogún mi.
Nàìjíríà láti máa rọ́ wọn Kìrìsìtẹ́nì, wọ́n á gbé máìkì lórúkọ Jésù, ní orúkọ jẹ́ ẹ̀ dààmú ilé, ẹ̀ dààmú òde lọ́dọ́rùn ẹ̀wù l'Amẹ́ríkà.
Sùn máa kọ́ mọ̀nàmọ̀nà, àwọn sùn tó máa ń ká báyìí.
Bẹ́ẹ̀ lọ́wọ́ máa lulù gbàgbùrù gbàgbàgbùrù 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 gbàgbà, kí ló dé?
Bí Ṣàngó lọ sí kòso màmá wò.
Àwọn Kìrìsìtẹ́nì kan àtẹ̀sọ́ pé mi máa ń gbọ́ ọ̀n lọ sórí òkè, kí ló ti àárín orí òkè l'Amẹ́ríkà?
Relé ra màmá wò. Bàbá rẹ̀.
Ṣe bọ́ wọn Kìrìsìtẹ́nì náà wà l'Amẹ́ríkà? Ẹ dúró ẹ̀yìn tí Amẹ́ríkà, kí ló tó pé ẹ̀yin ò ń lo orí òkè kẹ́ẹ̀tẹ́ lọ bí 21 days bọ́n yìí máa ń ṣe Nàìjíríà mi?
Wọ́n ti tàwọn orí òkè wọn l'Amẹ́ríkà, wọ́n ti fi kọ́lé epo l'Amẹ́ríkà.
Ẹ̀dùn lálẹ́ rí ìpín o.
Ẹ mọ̀dí tó fà á, ibi tá a bá ti ń ṣeré láti máa ń rò tó ọ̀rọ̀.
Ẹ̀dùn lálẹ́ rí ìpín o.
Ìlú òyìnbó ò gba nọ́ńsẹ̀nsì.
Pé fa ló láyé.
Ó sanwó ilé, ó sanwó omi, ó sanwó mọ́tò.
Ọmọ Fáṣọlá fà.
Jíjẹ mímu rẹ̀ ń bẹ ń bẹ.
Gbọ́ mi o.
Ṣóun ló wàá sọ wípé ó lọ jókòó síbẹ̀ kan 21 days, ta ni ó fún ọ lóúnjẹ?
Wọ́n ti mọ̀.
Àmọ́ Nàìjíríà, nígbà tó wọn kan lọ́hùn wà lórí òkè, wọn múgù kan lọ ṣiṣẹ́, wọn tún máa rè sọ fún wọn ẹni tó sùn sínú yàrá. Aláàrin ẹ̀rẹ́ ló Pasuma kan ni ó ní kọ́lọ́hún máa gbà múgùn kálágbárí lè rí ṣe, kọ́lọ́hún máa gbà múgùn kálágbárí lè rí Àwọn ètò wa dùn ní fújì pọ̀nbélé.
ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó gbé ẹ̀sìn rù nínú Nàìjíríà ń bí, àwọn kan wà tẹ̀síbí wọn àtẹ̀ tó bí 20, wọn á wà dé gbogbo àyà báyìí ni.
Kúrò.
Ẹlòmíì ò wé láwàní, ẹ sì wá orí tì nínú láwàní, ẹ ní rí orí ibi tí láwàní yóò tóbi dé. Kọ́lọ́ ń ṣàánú.
Bá rọ wọn àfáà míì tó bá yọ láwàlí sílẹ̀ mọ́ pa àti ẹ̀yán jura wa lọ lẹ́tí wá dàbí àgbàlagbà yìí.
Àní wọ́n tún máa ń wọlé alúà ọ̀gá, ilé alúà bíi nígbà téèyàn wà ní orí òkè, wọ́n wà láwọn ò jẹun fún dídí 21 days, àmọ́ tẹ́ bá rí bàbá lè tóbi dé àbí kan fresh dé, kọ́lọ́ ó ṣàánú.
Ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí?
Tí mùsùlùmí ni, àwọn náà máa ń tilẹ̀kùn mọ́lé pé àwọn wọlé alúà 21 days, 60 days wà.
Wọ́n wá ń ṣe irú ẹ̀ l'Amẹ́ríkà, kí ló ṣẹlẹ̀
Ayé wọn sì ń gún l'Amẹ́ríkà, àmọ́ tí ní Nàìjíríà kọ́lọ́ ó sa ègún kúgùn.
Adífágbọ́lá mo gbà fún ẹ tó. Adífágbọ́lá.
Ó sì jẹ́ wípé àwa tá a mẹ́sìn lókùnkúndùn, tá a mẹ́sìn bẹ́ẹ̀ ni wípé àwa gangan ni Jésù sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ìlú wa ni ìlú wa rí, ìlú wa ló dájú. God bless Nigeria o.
Jásíbà ò jásíbà.
Àbọ̀ láti bí oṣù kan lọ tí múná lọ ń yàn yìí.
Kódà Nàìjíríà dáa pọ̀.
Àbọ̀ múná lọ.
Tí n bá tún ayé wá, ibi tí Nàìjíríà dáa dé, mi ìfẹ́ wá sí Nàìjíríà mọ́, kẹ́lẹ́ mi náà wá tọ̀ wò.
Ẹja sí.
Inú ò lọ. Ah, ìyá pọ̀, àmọ́ Ọlọ́run kò wá yọ.
Kí ló fẹ́?
Ṣe pé tí gbádùn bá pọ̀ jù, èèyàn máa ń wò pé ìyá eré kọ́lọ́hún sọ ìgbádùn yìí lè pọ̀ jù. Ah, èyí ọ̀dà bẹ́ẹ̀ bá rí èèyàn tó máa ń wẹ̀yìn.
Alásọyé bẹ̀rù Ọlọ́run, alásọyé bẹ̀rù Ọlọ́run. Ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀ o.
Ọlọ́run wà.
Bẹ̀rù Ọlọ́run o. Bá mi sọ bẹ̀rù Ọlọ́run ní èdè Lárúbáwá.
Ìtẹ́kìlá tẹ́kùláhà àìsùnmọ̀kúntà.
Ìyẹn ni pé ká bẹ̀rù Ọlọ́run Allahu Akbar.
Ẹ bẹ̀rù Ọlọ́run láyè káyè tá a bá wà.
Ayé ibi tó wà rí lálùjọ FM tó ti ń gbẹnu sí máàkì. Ẹ̀yin ará lé, mò ń bọ̀ wá, ẹ jẹ́ ká dẹ́ka ìpolówó ọjà. Ṣé mo tá a bọ̀rọ̀ yìí dé?
Àwọn rántí.
Bẹ̀bẹ̀ ń bọ̀ bẹ̀bẹ̀.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703. Fuminic Integrated Service is the best for you. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tó ko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọ́n ṣe like, wọ́n ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626, lẹ́ẹ̀kan sí 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
Jímọ̀.
Bẹ́ẹ̀ ni mo recognize president Bàbá mi alálùbáríkà Olúpẹ̀rí, wọ́n ń darapọ̀ mọ́ wa lórí Black App yẹn, lórí TikTok.
ọmọ pẹ́sẹ̀.
Ògo ìlú Olúpẹ̀rí bàbá mi, ẹ̀yin tèmi lórí Facebook, ẹ̀yin tèmi lórí YouTube.
Rántí mi wo ṣeun.
Onílù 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 tọ́lọ̀wọ̀n ọba mi fàlùbáríkà sínú ìlú wọn.
Èèyàn mi ò ṣùpá.
Òun ni Olúpẹ̀rí onílù King Saheed Òṣùpá.
Adéfágbọ́lá.
Olúpẹ̀rí, mo fẹ́ fẹ́ nǹkan bá ń fi ìlú fẹ́ bá ń fẹ́ àlùjò kí wọ́n kàn lè wọ̀n wọ́n lára. Lọ́nà gẹ́gẹ́ sáwọn kan lè gẹ́gẹ́ gẹ́gẹ́.
Fáṣọlá fàní Ifágbọ́lá kò gbà fún ẹ tó. Ifágbọ́lá.
Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa tọrọ àlùbáríkà.
Falẹ́rè tó jẹ.
Mo ní opportunity láti wà pẹ̀lú bàbá Olúpẹ̀rí kó tó di pé wọ́n travel. Mo mọ̀ wọ́n dáadáa.
Èèyàn lọ́jọ́ lójú.
Bàbá tó ń wò yìí, wọ́n jẹ̀dá kan tó jẹ́ wípé wọ́n ò mú ayé lẹ̀.
Ọ̀kọ́lọ́mọ.
Wọn ò dẹ̀ gbé ẹ̀sìn irun gan gan gan, wọn ò dẹ̀ fẹ́ràn kéèyàn máa ṣoògùn.
Ẹ̀dùn lálẹ́rìí.
Àmọ́ wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run ọba. Wọ́n dẹ̀ nínú gbàgbọ́ ní pé ẹ jẹ́ ká máa ṣe dáadáa fọ́mọlàkejì.
Lálẹ́rìí pé ó wọ́n ti mọ̀ pé fa ló láyé kò tètè yé wọn. Olúwa bá ìmọ̀
Olúpẹ̀rí bàbá, ẹ ní wálẹ̀, ẹ̀ ní dẹni àná.
ló láyé.
Ayé ti ń fẹ́ yín pẹ̀lú ìlú àyàngalú.
Pé ó
Àyàngalú ò ní padà lẹ́yìn yín bàbá wa.
ló láyé.
Àlọ́rọ̀ tí mò ń sọ bọ̀, alásọ yìí.
Ó ọ̀gá mi.
Ṣé o wà ní làmí lọ́yẹ̀ níbi tá à ń bá lọ? Ìyá mi yèyí àṣàmú kì í mà.
Bàbá wọn.
Ẹ̀sìn mùsùlùmí ń fà mí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ń fà mí, ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ń fà mí.
Àràbà fani.
Mẹ́tẹ̀ẹ̀ta ló dá lọ́dọ̀ tèmi torí bọ́ ṣe là á fún mi.
Fani.
O gbọ́, mẹ́tẹ̀ẹ̀ta ló dá.
Yọmi ó ṣe.
Mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe é mú yangàn láwùjọ.
Lójú yọ.
Bẹ́yàn ò bá ní mẹ́tẹ̀ẹ̀ta, ìyà yóò jẹ̀yàn.
Àmọ́ wọ́n máa ń sọ wípé ká ṣe kan, ká má ṣe kan, ká mú kan.
Ọlọ́jọ́ lójú yọ.
Àwọn kan ní bó o bá jẹ́ mùsùlùmí, jẹ́ mùsùlùmí. Bó o bá fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, jẹ́ Kìrìsìtẹ́nì.
Ẹni
Tó o bá fẹ́ jọ wọn bàbá, jẹ́ wọn bàbá o.
Fíní
Jẹ́ kí mi wá sọ wúlò mẹ́tẹ̀ẹ̀ta fún ọ.
báyẹn nù mí wò fínífíní fíní fíní nínú.
Sọ́rẹ́sìn mùsùlùmí, ẹ̀sìn tá a fi ń bẹ lọ́wọ́n ọba mi ni.
Ò fíní nínú.
Débi wípé tó o bá níṣòro kan tó ń dààmú ayé rẹ̀, tó bá di ní oṣù Ramadan, àwọn òru kan wà tó jẹ́ wípé tó o bá bẹ lọ́hùn, Ọlọ́run yóò dá ọ lóhùn.
Fíní nínú. Àwo àwo tẹ̀báyẹn nù mí
Ẹ wá sọ níbi tí àǹfààní wà kí nǹkan ní kí n má ṣẹ̀sìn rẹ̀ sìn.
fíní nínú àwo fíní nínú.
Ẹ jẹ́ kí n wá sọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì fún yín. Tó o bá nígbàgbọ́ nínú Jésù, ẹ̀jẹ̀ Jésù lórí igi àgbélébùú, ẹ̀jẹ̀ bàbá òun, ó ń fúlò bàjẹ́ kò dráì rí.
Agbájá
Tó bá gbọ́ ní orúkọ Jésù, mo rí ara mi bọ ẹ̀jẹ̀ Jésù, ó sì máa rí àánú gbà.
agbẹjà ńlá Fátúnjì o agbẹjà ńlá bọ̀ fà.
Ó rẹ́ ẹ̀sìn mùsùlùmí, tó o bá wà nínú mọ́tò kan, tó o bá ti pè ọ̀hún àyà kan, bá mi sọ bí wọ́n fẹ́ wọnú mọ́tò, kí ló sọ?
Mi mú mi rìn mi ìmú yẹn wá sórí ètò. Téèyàn bá fẹ́ jáde kúrò nílé ala
Mùsùlùmí. Ẹ bó o fẹ́ wọnú mọ́tò, o gbọ́dọ̀ sọ̀rọ̀. Bó o bá wá bọ́lẹ̀, o sọ. Èmi sì mi ò kéwu kan mo mọ̀ ọ́ àfa wa.
Mo mọ Allahumma rán mi tí Muhammed. Ó yẹ yára mi tí rán mi tí bisimilayi ẹ.
Wà á ṣòro rẹ̀ yá, mo ń gbọ́.
Ogun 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 bisimilayi ẹ ogun bisimilayi so kò sí Alhamdulilayi
Tó o bá wá bọ́lẹ̀ ńkọ́? Alihamdulilayi, wàá fi ọba lé, wàá ní alihamdulilayi rabbil alamin.
rabbil alamin.
Ṣe lépè ẹja
Ẹ̀sìn ọ̀hún ní àlùbáríkà fa.
Wàláì
gbé o kòkò mọ́ pọ́jú
Wò ó, tó bá dojú kan tó jẹ́ wípé ẹ má jẹ́ àtọ̀ra wa, tọ́wọ́n ará bí pọ̀, tó bá bá àwọn bàbá àgbàlagbà, tó bá fún ẹ lọ́wọ́n sẹ́kàn, àwọn sẹ́kàn àti sẹ́kàn.
lépè ọ̀pá ikú ọ̀pá ikú lépè ọ̀pá
Wò ó, ọmọ ìyá mi, abẹ́rẹ́ ó lọ kọ́nà òkun tó di o.
ẹja
dandan nìyẹn, dandan nìyẹn, dandan nìyẹn.
kíkú mọ́ pọ́jú lẹ́yìn.
Jẹ́ wọ́n ṣàṣírí kan fún ọ. Ṣé o mọ̀ pé àwọn ìṣòro kan wà? Ẹ má bínú bí ìṣe fẹ́ sọ yìí o. Tó jẹ́ wípé ẹ̀sìn àkọ́kọ́ ò lè yanjú rẹ̀, ẹ̀sìn kejì ò lè yanjú rẹ̀.
Ẹ̀sán dáadé dájà
Ewé àti egbò, ọ̀wọ́n bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn, ọ̀wọ́n ló lè fi ewé àti egbò yanjú rẹ̀.
Mọ̀yàn
Ẹ́
bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ ni o.
aya rẹ̀ dá olórí.
kéèyàn wá ní kí n mọ ẹyẹ kan, èmi tí n ti gbọ́n, mo yà kó mẹ́tẹ̀ẹ̀tẹ̀ ẹ̀ta pọ̀. Àfa, pásítọ̀, babaláwo.
Tó bá dijọ́ léyà ẹ á ṣe léyà, tó bá dijọ́ eégún ẹ fẹ́ lọ sí Ọ̀ṣun bóyá gbà tí wọ́n ń bọ òòṣà ẹ ọ̀gá
Ẹ́ mi ń lọ eégún, jẹ́ dandan kí n lọ eégún? Kì í ṣe dandan kí n lọ eégún, gbẹnu rẹ sọ̀hún. Bó o bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, kò ń ṣe dandan kó o gbó òòṣà sẹ́ńkùlé ara rẹ̀.
bẹ́ẹ̀ ni.
Má ṣe mi gbọ́.
Bọ̀dá Kàbírù kan wà, mùsùlùmí ni wọ́n. Bọ̀dá Kàbírù àjọ máa ń ṣe léyà ni, kódà agbádá wọn ní yídì ìmọ̀ nǹkan tó tó tó. Àmọ́ ẹ̀yìn ọ̀rẹ́ yìí asáhàrí pé bọ̀dá Kàbírù ni máa ń gbé eégún. Wọ́n pé ṣé géènì wà ń bí eégún gbígbé ni àbí kò wà? Bọ̀dá Kàbírù méjì tiẹ̀ làwọn mú lọ́kàn méjì ibi inú ẹ̀kú eégún tán tí wọ́n ń gbé àtọ́ tó ń fa wọ́n fi símà kínní pẹlẹbẹ wọ́n fi sí wọ́n pé à Ọlọ́run.
Jẹ́ ń wá làbẹ̀ yẹn fún ẹ. Sórí nínú ẹ̀sìn mùsùlùmí, gbogbo pé o jẹ́ mùsùlùmí ò ní pé kó o dàáfà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kó o jẹ́ mùsùlùmí kò ní kó o di ṣéwù. Kó o jẹ́ mùsùlùmí kò ní kó o máa kọ́ ọmọ nílé kéwù. Ṣó wá rí gbogbo ẹni tó bá jẹ́ lẹ́sìn ẹ̀sìn ìbílẹ̀ tó ń gbé eégún, ó dàbẹ́ tó lóun fẹ́ di àáfà. Ṣáwọn pé mo lè jẹ́ lẹ́sìn ìbílẹ̀ kì í má gbé eégún, mo lè má wọlé àṣà wọn, mo dẹ̀ lè jẹ́ lẹ́sìn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
O ò gbọ́ mi?
Àgbọ́yé sà, àgbọ́yé.
O ò gbọ́ mi? Gbogbo kírísítẹ́nì kan ní ó di deaconess àti deaconess, ní ó di pastor, Mrs pastor.
Dikin evangelist Ẹ̀rítayọ̀.
Ó lè jẹ́ kírísítẹ́nì kó o má ṣe kwaya. Ìyẹn ò dẹ̀ ní pé ò ní rọrùn wọ̀.
Bẹ́ẹ̀ ni,
Ṣé o rí bí mo ṣe là yẹn?
ó yé mi kétékété, ó yé mi, àgbọ́yé.
Ó ń yọ báwọn. Ó yá, ewu ló wá fẹ́ jẹ́ kí n ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta báyìí?
Méjì tẹ́ ẹ sọ yẹn náà ni ẹ ṣe ọ̀gá.
Méjì báwo? Mo sọ fún ẹ pé mẹ́tẹ̀ẹ̀ta ló ní àǹfààní. Etí ń ro ọ ni.
Ẹ méjì ni mo fẹ́ rí tí àǹfààní ẹ fẹ́ ṣe jù. Alákọ̀ọ́kọ́ ni ti àwọn mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì náà ni ẹ rí pé tí iná bá ń jó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, bí àwọn ẹ̀sìn kan wà pé ó lè tètè báyàn bu omi pa, bóyá ẹni tí àwọn ayé ti ranjú mọ́ báyìí pé àníṣe lónìí ló lọ. Táwọn bàbá wa mọ́ni mọ́ni sọ pé lọ gún kinní kan pọ̀, gbélé mọ́ra wọn, gbélé mọ́ra wọn, ẹsẹ̀kẹsẹ̀ yóò lọ lẹ̀. Wọ́n ní mò ń bọ̀ wọ Ọlọ́run kò yá ní 20 ọdún. So tí Ọlọ́run bá sọ pé òun ń bọ̀ 20 ọdún kọ́, ẹni tí Ọlọ́run sọ pé Ọlọ́run fìyà jẹ ọ́, ẹ rí i pé Ọlọ́run ní tètè fìyà jẹ irú ẹni bẹ́ẹ̀. Bọ̀ bẹ́ẹ̀ yẹn bá gbọ́dọ̀ àwọn bàbá wa mọ́ni mọ́ni lọ pé bàbá ẹ bá ń fìyà jẹ ni, kò ní ní tí ìdílé tí wọ́n fi pé Ọkọ̀ mọ̀ ti gbá lágbájá.
Ọmọ ìdájú fa.
Èèyàn kan lọ́mọ ọ̀la.
Ohun tó wá ń sọ fún mi ń sìn wípé kí n mẹ́sìn mùsùlùmí àtẹ̀sìn ẹ̀ẹ̀kan àbáláyé.
Aṣọ̀lá
Tí Kìrìsìtẹ́nì bá wá gbéṣẹ́ fún mi kí n má lọ, ó gẹ́tara rẹ̀. Ó mọ tí mo ṣe ń béèrè ọ̀rọ̀ ẹ̀kọ́ ni o. Jẹ́ ń wá jẹ́ kẹ́kọ̀ọ́ ìyí ẹ̀ lónìí. Ìwọ tó o bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó o bá jẹ́ kọ̀mẹ́díà, tó o bá jẹ́ olórin, tó o bá jẹ́ oní tó yẹ pé gbogbo ayé ń gbádùn rẹ̀, ẹ̀sìn mẹ́ta ló yàn láàyò.
Mi bá. Ẹ̀yà mi bá.
Wẹ́dà ò fẹ́ bódà ò kọ̀. Tó o bá ti ṣẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, o ò lè gbẹ́gbẹ́ pé.
Ọ̀run ṣe. Àwọn sọ́yà mi bá aṣọ.
Bá a ṣe wà yìí, tẹ̀sìn Kìrìsìtẹ́nì bá pè pé ah, àlùjọ ẹ wá bá wa cover event wa, kó fún mi ₦5 million, kó wá sọ pé torí pé mi ń ṣe Kìrìsìtẹ́nì mi ní lọ.
Ilẹ̀ tó ń talé.
Wọ́n wá gbé mi ń condition wípé mi ń wọ sùtánà.
Láti fi ṣiṣẹ́ tẹ̀ fẹ́ ṣe.
Ẹ̀ẹ́d náà dẹ̀ máa wọ sùtánà, ó ní tẹ̀lé mi lọ.
Èmi ká ti wọ sùtánà ni ń lọ ọ̀rọ̀ owó lélẹ́yìí, ọ̀rọ̀ ṣẹ́ àtowó. Èmi yóò lọ ọ̀gá kódà káfẹ́ lọ ya òòṣà pé ẹ bá wa ya òòṣà àbí ẹ bá wa interview àwọn òòṣà, àjọ lọ ní ọ̀gá.
Ẹ́
Lọ́bàbà ẹnì kọ̀ọ̀kan.
Sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́sìn méjì, ẹ̀sìn mẹ́ta la máa ní.
Ìrúkẹrẹ.
Òun ló jẹ́ kí ọ̀gá mi, bàbá mi, Gbẹ̀ngà Adébóyè, ah, Ọlọ́wọ́n bàbá mi dẹ̀lẹ̀ fẹ́ ni rè.
Àwọn ẹ̀dùn. Ọba aláìka o.
Olúgbẹ̀ngà Àbẹ̀fẹ́,
Lè ya mi adúlójú adúlẹ́nu.
ọ̀gá mi sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá alóhùn pásítọ̀ olúwo àfa àbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá mi ni o. Kábíyèsí. Ẹyẹ ìyá mi.
Torí pé iṣẹ́ tá à ń ṣe ló gbà bẹ́ẹ̀.
Làṣà.
Máa ṣàkíyèsí tó bá ń jà ń bè kan tìlú bá ń dàrú. Bó o bá yọ àdìkà àdé dání pé pírẹ́sì ni mí o, wọ́n á ní kó o máa lọ ni.
Ẹyẹ. Bàbá títí.
Tọ́rọ̀ tí mo wí pé iṣẹ́ la fẹ́ lọ ṣe.
Olómi ọkọ̀ ọ̀dà.
Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ mú mẹ́tẹ̀ẹ̀ta láàyò. Àwa là ń wọbi tó léwu, àwa là ń wọbi ayọ̀, àwa là ń wọbi ìdùnnú, àwa là ń wọbi tọ́wọ̀n kan ò lè wọ̀, tá a gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ tá a máa gbé
Olè rẹ̀.
Bẹ́ẹ̀
jáde tí gbogbo ayé ò rí.
Ẹ má sàkó làṣà. Ẹyẹ ìyá mi ni o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn á kárí bọnú, wọ́n máa ń parọ́ fúnra wa ni.
Ìyá mi ni o.
Wọ́n á ní Kìrìsìtẹ́nì lọ́wọ́n o, mùsùlùmí lọ́wọ́n, irọ́ ni o, ìkọ̀kọ̀ wọn ní agbára.
Ńlá lọ́ba lọ́ba orí
O gbọ́
àgbọ́yé.
ẹ̀
alásọ̀yé, tó o bá dé kọ̀kọ̀ ẹlòmíì, ó wò pé áà.
Àgbọ́yé.
nìṣan o. Tábà ti rọ́kọ̀ ni jáde orí ẹ̀ ẹ̀wù.
Ọmọwùnmí àkìyìn o,
Ẹ̀jẹ̀ lóye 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 ayé ọlọ́ba.
ọmọ ṣàlẹ́ wà lórí Black Cap àkìyìn, bá ń lọ sórí Facebook kó wọ wọn tó ń kí wa ń bẹ̀.
Tó fojú dọ̀gbàrá omi àgbè. Àgbèlà tòótọ́ fi yó tòótọ́ fi yókò ẹni fojú dọ̀gbà. Ọba aláyé
Ohun tí màá sọ fún wọn tó o bá jẹ́ mùsùlùmí ni wípé kó o bẹ̀rù Ọlọ́run ọba mi dáadáa.
tòótọ́ fi yókò omi
Àti rírí mùsùlùmí tó jẹ́ wípé apá alápá ló fi ń gùn nǹkan. Àti rí mùsùlùmí tó pé 419 lọ́yàn láàyò.
ní àgbà ẹ̀wọ̀n lẹ́.
Àti rí mùsùlùmí tó pé bó ṣe ń ka kéwú yóò máa forúkọ èèyàn lọ máa gbà nǹkan lọ́wọ́ èèyàn bá orúkọ èèyàn jẹ́.
Má dojú tì mí yẹn wá ṣàtì lẹ́yìn
Àti rí Kìrìsìtẹ́nì, àti rí wòlíì tó jẹ́ wípé wòlíì la pè wọ́n, ọṣẹ ńláńlá ni wọ́n ń gbé jáde, olúgbòhùn ńláńlá ni wọ́n ń rì mórí pẹpẹ wọn.
ẹ̀mú ṣẹrẹ.
Yes.
Ìyá má dojú tì mí yẹn wá ṣàtì.
Àìmọye wọn wòlíì míì tó jẹ́ wípé á ohun tó ń ṣe, Ọlọ́run ọba mi ṣàforíjì wọ́n.
Ní òkò lọ́la dágàrá. Ní òkò kó lọ dágàrá.
Adẹ̀rọ̀ wọn babaláwo míì náà, ìwà búburú pọ̀ lọ́wọ́ wọn, ogun àlùwọ́, ogun àpèta ká pọmọlọ́mọ lẹ́kún ló kan wọ́ wọn.
Wùn mí darí ọ̀rọ̀. Báwo lẹ ọba white? Òkìrí òkò.
Bẹ́ẹ̀ dẹ̀ ni wọn mùsùlùmí kan wà tó jẹ́ wípé wọn ò lè dápa ẹ̀dìyẹ débi pé wọ́n ń pààyàn.
Wùn mí darí.
Báyọ̀.
Ó ṣe
Bẹ́ẹ̀ lọ́wọ́n Kìrìsìtẹ́nì kan wà tó jẹ́ pé wọ́n bẹ̀rù Ọlọ́run ọba mi dáadáa.
white gbogbo Dubai.
Tó bá fẹ́ ṣe nǹkan fọmọlàkejì yóò máa dàbí ń para àwọn gọ̀gọ̀ ló fẹ́ ṣe fún.
Ẹ fẹ́ ṣe fún
Ó ṣe
Bẹ́ẹ̀ náà láàárọ̀ wọn bàbá kan tó jẹ́ pé funfun láwo wọn, àwọn bíi bàbá wa ẹlẹ́bùúbọn.
ọba wa. Lórí 24/7 láyé jẹ́.
Àwọn onífà kan wà tó jẹ́ wípé bó o bá dọ́dọ̀ wọn pé o fẹ́ ṣe nǹkan burú, wọ́n á ní àwọn ń ṣe,
Bàbá ọlọ́wọ́
ayé.
àwọn ń ṣerú rẹ̀.
Dubai. Ṣẹ̀sán Adélabú ń Dubai.
Ìṣẹ́jú kan tó bá ń ṣiṣẹ́.
Ìyá wa Kíkẹ́ lọ́mọ lórí Facebook, mo kí yín o.
Tí ń jayé ń bì kan, iṣẹ́ ti wá dàpọ̀ máyé jíjẹ Dubai.
Àtòkẹ́ Jésù, mo rọwọ́ tẹ̀yìn náà lórí Facebook. Ọ̀wọ́n ní àlùjọ tiwa.
Ọmọ wa ti ń bá ṣe.
Alhaji Pásítọ̀ Olúwo, ẹ ṣé gan ni.
Sinmi máṣẹ́rẹ́ wa Dubai o.
Mo fi jọ Gbẹ̀ngà Adébóyè ni.
Àpẹẹrẹ wa Dubai, wọ́n ń jẹ́ lórí omi. Àṣẹrẹ́ wa Dubai o, wọ́n ń jẹ́ lórí omi.
Ìyá wa Tèmi Dáre Ọpẹ́yẹmí Báyọ̀kùnrin dẹ̀ ni wọ́n.
Connection ọba white. Ọba
Ẹ ìyá àṣà ẹ̀ṣẹ̀gbọ̀n ní tẹ̀yìn fún wa ní kọ́ìn, àdúpẹ́ lọ́wọ́ yín ìyẹn lórí Black Cap.
Ọ̀ṣẹ́ ọba white. Gbogbo Dubai connection ọba white.
Victoria ilé máa dàbí Ọ̀yáwálé ilé àbí.
Ọ̀yáwálé náà ni.
Èèyàn fani.
Ẹ ṣeun gan ni.
Ìfàṣọlá. Èèyàn fani.
Aláṣọyé.
Ìfàṣọlá.
Àfa Muhammed.
Aláwo.
Èèyàn fa.
Ẹ
Àfa Muhammed aláwo. Ọlọ́gbàrá pọ̀ kọ́lọ́wọ́ sànù.
Takunla.
Àìsàn mọ̀kúntà.
Dubai connection ọba white. Lọ́lọ́.
Àfa lásọyé takunla.
Àìsàn mọ̀kúntà.
Sáré.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Facebook, àdúpẹ́ lọ́wọ́ yín.
Mi kò ti yẹ mú ní kékeré. Lọ́lọ́ṣùpá ti gbẹ̀rẹ̀gẹ̀dí gẹ̀gán. Sáré dánbí wá kọ̀gbọ̀n.
Níkẹ́ lórí Black Cap, àkíyìn o.
Ọmọ mi kò ti yẹ mú. Fáṣọlá kò ti yẹ mú ní kékeré.
A ní gbogbo ẹ̀sìn tó bá wùn ká ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba mi, torí wípé ìbẹ̀rù Ọlọ́run ọba mi ló ṣe kókó.
Kò mú ní.
Ẹ jẹ́ ká nípàyà Ọlọ́run.
Àdìtú wẹ̀rẹ̀.
A jẹ́ Kìrìsìtẹ́nì, a jẹ́ Mùsùlùmí, a jẹ́ babaláwo àbí a jẹ́ lẹ́sìn kan ọ̀báláyé.
Sáré dánbí wá kọ̀gbọ̀n orin ṣeré.
Èyí tó jà jù ni wípé ìbẹ̀rù Ọlọ́run ọba mi mà ní.
Mú ní kékeré. Lọ́ṣùpá ti gbẹ̀rẹ̀gẹ̀.
Ẹ̀dá, ẹ máa bẹ̀rù Ọlọ́run.
Sáré dánbí wá kọ̀gbọ̀n orin ṣeré.
Alásọyé, ẹ máa bẹ̀rù Ọlọ́run, ẹ máa bẹ̀rù Ọlọ́run.
Kò ti yẹ mú ní kékeré.
Bí n bá sí nínú ilé iṣẹ́ yìí, bó jẹ́ ilẹ̀ wa ń bí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Òṣùpá yẹ kò tán.
Bọ́dà Muhammed, ẹ máa bẹ̀rù Ọlọ́run.
Èèyàn ti kúnlẹ̀ mi ń bùrọ̀ mi kúlẹ̀.
Ìmọ̀ èdè, ẹ máa bẹ̀rù Ọlọ́run.
Èèyàn ṣùpá sí.
Ọ̀yáwálé ọmọ Ọ̀yárìndé, oríwo tẹ̀ ìlàkọ̀ fún Ọ̀yáwálé àti ìwọ lọ́jọ́ ìnáwó mi létí.
Adébísí ń ṣọ̀rẹ́ Ọ̀yáwálé, ṣọ̀rẹ́ Ọ̀yáwálé. Adébísí ń ṣọ̀rẹ́ Ọ̀yáwálé, ṣọ̀rẹ́ Ọ̀yáwálé. Bí mo chorus tí mo rántí nìyẹn, ọ̀gá.
Go try.
Màmá ọmọ tuntun máma ń yìn kókó.
Tala Adébísí, ta ni Ọ̀yáwálé?
Fani Aya Fáṣọlá. Aya Fáṣọlá.
Adébísí gangan ni Alásọyé.
Aya Fáṣọlá.
Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi tí olè ti ń jàre òní òun wọn ní o sì gbé bẹ́ẹ̀, wọ́n máa jẹ̀gbín jẹ̀kára wọn á jẹkújẹ yín pọ̀.
Lọ́lá. Torí nígbẹ̀yìn gbẹ̀yìn tí sòbí léwé. Èdùmàrè jẹ́jẹ́.
Táwa ni Ọ̀yáwálé?
Torí
Ọmọ ìlú wo lọ̀yáwálé gangan, Alásọyé?
Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ibi tí wọ́n ní ẹni pé ọ̀gá, ìròyìn tá a kà láàárọ̀, wọ́n ní olè tọ́lọ́pàá mú lọ, ó jí fóònù ọlọ́pàá. Olè tán mú lọ jí fóònù ọlọ́pàá, yọ fóònù mọ́ ọlọ́pàá lára. Olè tán mú lọ station. Ọmọ ìlú tí wọ́n ti ní olè jí fóònù ọlọ́pàá, ibi tọ́lọ́pàá ti mú lọ.
Ṣé Aníkòwò bò ni Ọ̀yáwálé? Ọmọ ìlú wo ni ọ? Ọmọ Ifẹ̀ Ọ̀yáwálé. Ọ̀yá má pa mí o, ọ̀yá má pa mí, gbẹgbẹdìn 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 gbẹgbẹdìn.
You keep singing, you know they tire. This kind side don't pin away o. Every day you keep singing, you know they tire.
Ẹ̀gbọ́n mi alálùbáríkà Ayus, òkè yẹn láti Amẹ́ríkà.
Yẹ̀yẹ̀ mẹ́sàn-án máa wọlé máa rọra.
Ẹ rọra sá. Bá mi ṣe ń jọrọ kò sí mi bẹ̀rù gbé tí tó nù ọ̀dọ̀ wá sí. Ọ̀yà bá ń gbé sí. Ṣé ń jọ ní òun kò sọ ní mí ni.
Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà o. Ètò kan ti dé o, ètò alálùbáríkà. Ọ̀rọ̀ àgbà. Ètò tó kọ́ ni lọ́gbọ́n tó tún fún yé o.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àgbà náà rèé. Ẹ jẹ́ ká dẹ́ka ìpolówó ọjà wa, ká wò nǹkan tá à ń ta lórí igbá.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703. Fuminic Integrated Service is the best for you. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tó ko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sú mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626, lẹ́ẹ̀kan sí 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
Ètò kan ti dé o, ètò alálùbárí.
Kọ́lọ́ ṣàánú wa, a ti ṣẹ̀fẹ̀ lọ lórí Black Cap.
Tó kọ́ ni lóye o.
Bá ń jó pàṣọ yẹn gbà, ọ̀gá ńlá fújì. Ee ee, kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀? Irun, irun, wọ́n máa ti fún mi irun. Ta ló fún mi irun?
Gíláàsì o.
Wọ́n máa ti fún mi irun. Ta ló fún mi irun? Ta ló fún mi irun? Ìbàdàn tó Ìbàdàn ló dára. Ah, Ìbàdàn dára fa. Ah, ah, ẹ ẹ̀rọ ọmọ mi ní alásọ̀yé, ọmọ mi ní o. Ẹ wo ọmọ mi.
Èmi lọ́mọ wọn o, ọmọ ẹ ṣeun ṣeun, ọmọ Ìbàdàn, ẹ bá ní sí ààrẹ, bá ní sí ààrẹ, ọmọ Ìbàdàn ni mí.
Èwo ni wọ́gán máa ń dojú tèmi ní kó bá mi sí ààrẹ?
Ìdè Ìbàdàn ni kẹ́lẹ́ bá pójúlówó ọmọ Ìbàdàn ni mí.
Ah, alásọ̀yé, má máa dojú tì mí náà, ó ti wà lẹ́kọ̀ọ́ tọ́jọ́ mélòó kan.
Ẹ kẹ̀dẹ̀ bá mi, ẹ kẹ̀dẹ̀ bá wa sí ààrẹ kẹ̀dẹ̀kẹ́.
Ẹ̀mí èrè lọ́tà rẹ̀. Èwo ni ẹ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀? Ẹ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ Dorcas Adéyínká, ah, ẹ ẹ ẹ yàwá yèyé àṣà èyí tí màá mi tún gbé wọlé tún ní agbára o. Àwọn èèyàn ń gbádùn ètò yìí dáadáa lórí Black Cap Alásọ̀yé. Bá ń ṣàdúrà fún gbogbo àwọn ìyá tó ń fún wa àti bàbá tó ń fún wa ní gift yìí.
Ah, gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń fún wa lẹ́bùn, tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa, àtẹ̀yin bàbá wa, ẹ wo iná ò ní tánwó yín.
Àtọwọn bàbá wa yìí. Àmín.
Àdánwò tí máa ń dé báyọ̀ tí ó fi wá tọwọ́ bọnú àpò àbí tí ó tọwọ́ bọnú wọ́lẹ̀ tiẹ̀ tí ó wá ní rí nǹkan mú jáde, àbí àdánwò téyìn ó fi wá wo account balance ẹ̀ tí ó wà máa rí kinní kan ₦175 505 9 kọ́bọ̀ kò ní kàn yín.
Àmín. Bá mi ṣàdúrà fún Queen, ó ń fún wa nǹkan lọ́wọ́lọ́wọ́.
Ah, Queen, ojú ò ní tì yín.
Àmín.
Queen yín adéyẹn ṣe bẹ́ẹ̀, adéyẹn ò ní ṣí dànù.
Àmín. Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Bá mi ṣàdúrà fún Ayus.
Eyus, ah, bàbá ẹ ṣeun púpọ̀, àwọn nọ́kọ́nà fún yín kiri lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, ah, ẹ̀gbọ́n mi ni mo bá ń ṣàdúrà fún wọn.
Bàbá ẹ ṣeun. Ẹ̀gbọ́n ọ̀gá.
Ẹ̀gbọ́n ọ̀gá rẹ̀.
Ah, ọmọ ìlú mi náà ni wọ́n. Ojú
Wọ́n sọ àbí nǹkan ṣe, ṣé kò ṣe kàn la fẹ́ máa wó lórí rẹ̀ bá bàdà, àbí nǹkan ṣe ọmọ yìí ni ọmọ Ìkòròdú ọ̀gá, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ń bá, àbí nǹkan ṣe ọmọ yìí ni ẹ̀gbọ́n mi gangan.
Èmi fẹ́ tá gàrà mi mọ́. Ẹ̀yin lọ́wọ́ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin. Irọ́ sì ni.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́nu ọ̀rọ̀ ọmọ àlè. Abẹ́rẹ́ pé ọmọ aláṣọ yìí ti wá dán ọmọ àlè káyé bí wàá ṣá. Ó dẹ̀ fẹ́ kó ẹ̀gbọ́n mi lọ Ìbàdàn.
Mò ń gbòòrò rere ní ara wọn kébí náà sì jẹ àǹfààní rẹ̀.
Abẹ́ rí nǹkan, ó dẹ̀ sáré ń kó ẹ̀gbọ́n mi mọ́ra rẹ̀. Ah, báwo ni kò dúye wá lọ Ìbàdàn?
Ẹ̀gbọ́n mi tá a bá rí ní àwọn.
Bá ń ṣàdúrà fún yèyé àṣà.
Yèyé àṣà, ojoojúmọ́ náà là ń ṣàdúrà fún wọn.
Bá mi tún ṣàdúrà fún yà.
Ẹ wo, ojú òní tì yín, màmá mi.
Àmín.
Ibi tẹ́ ẹ wà, wọn ní gbókù yín wálé.
Àmín.
Ogun ẹ dáwó kákan pósí, Ọlọ́run ní jẹ́ ó jẹ́pin tiyín.
Àmín.
Ẹ wá ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ara.
Àmín.
Ìkàtàyé máa ń nà sí yẹn pé ó ti tán fún, kò wá tán fún, ayé òní nà kẹ̀ sí yín.
Àmín.
Wọlá la ilaha illallah, wọlá Jésù, wọlá Elédùmarè ọba wa, wọlá Muhammad.
Àmín, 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 Bá mi ṣàdúrà fún Jùmíkè.
Ah, Jùmíkè, ẹ ṣeun púpọ̀, Ọlọ́run ní jí ẹ ké.
Àmín.
Àtẹkùn àárọ̀, àtẹkùn alẹ́, àtẹkùn kọ̀rọ̀, àtẹkùn gbangba, Ọlọ́run ní jí ẹ sùn kankan mọ́.
Àmín.
Ẹ̀yin náà ní ṣubú ẹ̀mí ẹ̀
Bá ń ṣàdúrà fún Àmọ̀kẹ́.
Ah, sísítà Àmọ̀kẹ́, ẹ ṣeun púpọ̀ o. Ẹ wo, ẹ̀yin náà ò ní ṣubú, ẹ̀ ní sunkún, ẹ̀ ní wó, ẹ̀ ní dààmú, ìdààmú ò ní bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín. Àmín. Bá ń wá ṣàdúrà fún Fàtí ẹ̀mí ọ̀gá, ìyẹn ìyàwó ọ̀gá rẹ̀, ọ̀gá ni.
Mi mọ̀ mi fẹ́ ṣàdúrà àwọn ọ̀gá. Mo ṣàdúrà fún ìyàwó ọ̀gá wa.
Fàtí Ewu ni ìyàwó ọ̀gá yín arìndìn ọlọmọ ọ̀nìkan mo máa gbé ní ó máa kú láì lè mọ̀ ká gọ̀ ni ó padà pọ̀ mọ́ òun. Ah, ṣàdúrà fún Fàtí ẹ̀mí ọ̀gá.
Tó alájà wa Fàtí ẹ̀mí ọ̀gá wa níkànnì yìí.
Wàá ṣoríire, wàá ṣe gba oríire, ó ṣe thousand oríire.
Àmín, àmín. Àmín.
Ó yá, tún ọ̀rọ̀ òun sọ.
Ah, alájà wa Fàtí.
Torí bá wú ìyàwó mi, ó lè fún mi big lion pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí.
Alájà wa Fàtí ẹ̀mí ọ̀gá wa. Ah, ẹ̀yìn tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lẹ́ ń jẹ́ kójú ọ̀gá ó dán. Mo sáré pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Fìtọ́jà náà sọ, Fìtọ́jà sọ ń jọ wo, ó ní ojú ọ̀gá ń dán gbà tó ga tí wọ́n máa ń pẹ́ lórí fóònù mọ́ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ọ̀gá yìí ń pẹ́ lórí fóònù, ẹ lọ alágbọ̀n.
Inú mi ló sọ̀dà àbò. Àwọn tó jí ní àlógólógó. Mo ṣe Fátìú, mo kí ẹ Fátìú, mo tọ́ mo bọ́ lẹ́ṣọ̀. Èèyàn tá a kò kó àlàyé yóò ṣe fọ́nfìtà. Ó ṣe fọ́nfìtà yìí aláàjì torí mọ́ká ló darí dé. Ẹ fúrẹ́ṣà aláàjì yóò ṣe. Owó ọkọ̀ bá síra dùn yóò ṣe wá. Èèyàn tó lọ́dún kan.
Ká máa fi lè sọ fún gbogbo àwọn olólùfẹ́ wa pé tó bá di December 5, parí olódó 45 years on stage, Alhaji Pasuma Wonder ni ó wàá play ní phase 3, Ìjẹ̀dẹ̀ Ìjẹ̀dẹ̀ Road, Ìjẹ̀dẹ̀ Road.
Sílẹ̀ wọn. Ẹ̀bùn mi mọ́ fi àlàbí ó. Àpòkò Akíbẹ̀ ọkọ̀ bá síra ó. Alájí alájí òde. Agogo.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí Black App. Ní agbára Ọlọ́run, ẹ ò ní kàgbákò.
Jẹ́gọ́lé.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí sí ẹ.
Àmín o.
Àyìndé rèé, ọmọ Adékọ́lá, ọmọ Kùdọ́gọ́mọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ mmalẹ̀ àfẹlẹ̀jà.
Owó
Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ní tí òróbìnrin rí bí ogún bí ọgbọ̀n àyàwá ń bẹ ńlé. Àyìndé, ẹ jẹ́ ká gbìyànjú ká máa ṣe dáadáa. Fàtí ẹ̀mí ọ̀gá ń fún wa ní coin lórí Black Cap, ò ní wówó tì.
Àmín o.
Ṣé ti ní ọkọ̀ ìyàwó Tinubu?
Yá wa Queen Sarah, àwọn náà wà ń bí, wọ́n wà ń bí, àjọ máa ń wà lálálẹ́ ni wọ́n tún wà ń bí lọ́sùn. Ìyá wa, ẹ ò ní pàdánù.
Àwọn bá a
Queen Sarah, ẹ ò ní pàdánù, ẹ ò ní pasán, ẹ ò ní pòfo.
mẹ́rin túndé túndé.
Fàtí ẹ̀mí ọ̀gá, ẹ̀mí ọ̀gá, ẹ̀mí ọ̀gá, ah, ẹ̀mí ọ̀gá ò ní fọ́ o.
Àmín o.
Ẹ̀mí ọ̀gá ò ní bọ́ o.
Àmín o.
Ẹ̀mí ọ̀gá ò ní pàdánù.
Àmín o.
Ẹ̀mí ọ̀gá ò ní já mọ́ ọ lọ́wọ́ o.
Àmín o.
Ẹ̀fọ́ àlà.
Ọ̀gá gan ti wá bíbilẹ̀, ó ti wá irin lọ́dọ̀ wẹ́dà tí mo ti wẹ́ẹ̀dì gbogbo nǹkan gbélé ẹ lọ́wọ́ ni mo ti fi irin wẹ́ẹ̀dì gbogbo ẹ̀, kò lè kó tẹ̀
Kò lè já.
Ẹni tó lẹ̀mí gan ò ní gbàdúrà kó já.
Kọ́lé tún mẹ́rin ìyá ọmọ òṣèré bínú. Ó ṣe dọ́lé aláàbí ìyá ọmọ ò bá ọjà o.
Àní lórí community wa lórí Black App, gbogbo ẹ̀yin ìyá alálùbáríkà tẹ́ máa ń ṣùgbà mi, ẹ ò ní ṣubú.
Kọ́lé
Àmín.
Sẹ́sẹ́ yẹn dáyọ̀ ìyá ọmọ ò bá ọjà.
Mi ní parọ́ fún yín.
Sẹ́sẹ́ yẹn dáyọ̀.
Lẹ́yìn Ọlọ́run ọba àti ìyá tó bí mi lọ́mọ, àwọn onísábàbí kan wà nínú ayé mi tọ́lọ́run ò ní parun.
Àjíbọ̀
Bá ń ṣàmì etí ń dùn ọ̀nà.
Àmín, àmín o.
Túnjẹ́ aláṣẹ.
Àwọn onísábàbí kan wà nínú ayé mi tó òun ló jẹ́ kẹ̀yìn wà ń gbé lónìí.
Ẹjọ́ ẹjọ́.
Àlọ́ àwọn onísábàbí kan wà nínú ayé mi ló jẹ́ kí ẹ̀yin wà ń bí, kẹ́ ẹ̀ lè máa jókòó ń bí pé ẹ wá bí. Wọ́n ní bí ò bá sí e kò ní sí bí.
Bẹ́ẹ̀ ni.
Owó ní kókó ìwọ yàtọ̀.
Onísábàbí àkọ́kọ́ lọ́lọ́wọ́n ọba mi Elédùmarè.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọlọ́run.
Onísábàbí ìkejì nìyá àti bàbá mi tó bára wọn ṣeré ọmọ tó sì bí mi.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi wá gbé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ìyá mi ṣàkọṣẹ́. Ìyá yìí ò ń sùn lórí àdúrà lórí ọ̀rọ̀ ayé mi.
Jésù aka yí ogun.
O gbọ́.
Èèyàn ti
Béèyàn bá fẹ́ rojú pípọ́n ìyá mi kó bá mi jà.
àwọn ọmọ ọkọ náà ló ṣe òde o.
Tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́ òbí ìyá, ìfẹ́ ńlá ni. Ọmọ tí ò bá wá tọ́jú ìyá rẹ̀, á àánú ọmọ òun ń ṣe mí, ó mà ti kàgbákò. Lẹ́yìn ìyá mi yìí, mo wá ná wọn ìyá tọ́lọ́run tó fún mi tó yẹ pé ẹnu ló fi bí mi, wọn ò fi ara bí mi.
Ẹjọ́ aláṣẹ Islam mọ́tò oṣù.
Ìyá àkọ́kọ́ tí mo kọ́kọ́ mọ̀ lórí Black App yìí tó páyé mi bẹ̀rẹ̀ sí ń dùn yùngbàyùngbà.
Ọmọ mi sílẹ̀ àwọn sílẹ̀.
Tógo mi bẹ̀rẹ̀ sí ń ogo ogo ọmọ wọn ní góòdù yóò wà ń bè kan sọ pé góòdù náà lè wà nù yẹ̀pọ̀ kan tó wù jáde tí ó fọ́.
Bẹ́ẹ̀ni.
Ó kọ ẹni tí ó gbé jáde tí ó fọ́ tí ó fi máa ṣáìn.
Táyé ò fi rí.
Ẹ́n?
Táyé ò fi rí.
Ìyá mi yìí, ẹ ní sunkún lórí ọmọ.
Àmín, àmín.
Ẹ ní fọwọ́ yín gbọmọ sí.
Àmín o.
Yèyé àṣà ni mò ń kí wọn.
Ẹ sọ pé màmá o, ó yá gbogbo yín ẹ sọ pé màmá o.
Bá a ṣe ń ṣe ilé iṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, á tí ò bá sí Ọlọ́run bí ò sí wọn, ẹ lè má lè ní sábàbí àti wà ń bí.
Lọ́mọ sílẹ̀ mọ́nà ìyá aláṣẹ Islam. Aláṣẹ Islam tó ṣe wá.
Onísábàbí ìkejì nínú ayé mi òun ni Dorcas Adéyínká yèyé ìtayé ṣe tá a lọ sílé wọn.
Bẹ́ẹ̀ni, ilé àwòsí fìlà yẹn.
Obìnrin ọ̀hún alálùbáríkà ni, kò ní pasán.
Àmín o.
Kò ní ṣubú.
Àmín o.
Kò ní dẹni àná.
Àmín o.
O gbọ́.
Ọ̀gá wa Ibrahim mi dédé. Àìbí nígbà rẹ̀ tó yẹ mọ̀ yó.
Onísábàbí ìkẹta ìyá wa, wọn náà gbogbo ayé ló mọ̀ wọ́n, blọ́gà ni wọ́n, ìyá àgbàlagbà.
Dédé èyí ìdúró. Olórí oko inú mi mú small pátápátá. Ọkọ̀ lára
Ń wàá padà sórí godmother mi.
bàbá bàbá orí ìdúró.
Màmá tí mò ń sọ yìí.
Àwọn tí mo rí àná.
Ah, Ọlọ́run, bó o bá ń pín bínú rẹ kákàkiri gbogbo àgbáyé, má jẹ́ ó dọ́dọ̀ wọn lọ.
Àmín o, àmín o, àmín o.
Ọlọ́run, tó o bá ń pín ìṣòro kákàkiri gbogbo àgbáyé, ìwọ Ọlọ́run má jẹ́ ó dọ́dọ̀ wọn.
Àmín o.
Bí ò sówó kò sí èèyàn.
Òkúta ẹ̀fọ́ òwò.
Alásọyé.
Ó ọ̀gá mi.
Ohun tó o fẹ́ dà láyé, bó o bá rówó kò sí èèyàn.
Ọ̀rọ̀ yẹn díìpù o.
Alásọyé.
Oh.
Béèyàn ò dé nǹkan nínú ayé, gbogbo ẹ̀bùn tó bá ń kó o kó sọpọlọ, bí ò sówó kò sí èèyàn.
Ló dífá fún ọlọ́kadà tí ń kọrin lórí ọ̀kadà. Èmi Paso Alábí Òjíbọ́lá, ó ní òṣè wulẹ̀ gbórí stéèjì lọ. Àbí ó dífá fún ẹni tí ń kéwì lórí ọ̀kadà ìgbà tí yóò sówó tálẹ̀ǹtì rẹ̀ waste.
Ó yóò waste ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi lórí Facebook, lórí Black App, lórí YouTube, talent yín ò ní waste.
Àmín o, àmín o.
Aláàánú yóò locate yín.
Àmín o.
Aláàánú tí ó change destiny yín síbi dáadáa yóò locate yín.
Àmín o.
Ìyá mi, godmother mi ní UK, màmá, ẹ ò ní sunkún lórí ọmọ.
Àmín o, àmín o.
Ọmọ kẹ̀kẹ́ nìkan.
Màmá yìí dé sínú ayé mi, ayé mi nítumọ̀.
Kẹ̀kẹ́ nìkan.
Tó bá ń gbọ́ lọ́gán tó dé.
Láyé
Lọ́gán tí ó dé olùgbàlà, ayé mi létò. Lọ́gán tí ó dé, lọ́gán tí ó dé olùgbàlà, ayé mi létò.
Kókó gbéjà yọwọ́ yó.
Lọ́gán pẹ̀lú sábàbí tí mo mọ yèyé àṣà, ayé mi bẹ̀rẹ̀ sí ń da, ayé mi ní mélòdì, ayé mi bẹ̀rẹ̀ sí ń dùn, ó ń dán.
Àmójó. Àwọn èso lẹ́wọ́ yọ̀ǹdẹ̀.
Lọ́gán tí mo mọ blọ́gà màmá àgbàlagbà wa lórí Facebook, lára màmá ọ̀hún mo mọ Dorcas Adéyínká, ayé mi bẹ̀rẹ̀ sí ní mélòdì, ó ń ládùn, ó ń dùn dáadáa.
Oṣó.
Dorcas Adéyínká ò ní mọ̀kòrò, ayé rẹ̀ ò ní bàjẹ́.
Ẹ̀yọ́.
Àmín.
Ẹ̀ka yó.
Ọ̀tá wà nílé, ọ̀tá wà lóko, ọ̀tá wà níbikíbi, gbogbo ọ̀tá tó bá yí ẹ ká, wọn ò ní borí rẹ̀.
Àmín, àmín.
Apá ọ̀tá ò ní ká ọ.
Àmín o.
Onísábàbí ire ni.
Torí gbogbo ìgbà tí mo súnmọ́, tí mo wà pẹ̀lú rẹ̀, tí mo ń jọ̀rẹ́ rẹ̀ yìí.
Yóò ṣe wọ̀ sùn.
Ẹ gbọ́, ayé mi ní mí nìfà.
Ọmọ fìtì náà tì.
Bí ò bá sí dé kan, ìdè kan ò ní ṣẹlẹ̀.
Ṣé bọ̀ sùn? Ọmọ bàbá bí
Bí ò bá sọ̀wọ́n kan nínú ayé rẹ̀, ayé rẹ̀ ò lè nítumọ̀.
Kò bá olè múrí múrí.
Ọ̀nà tó ń dán tó ń dán, bí ò bá jẹ́sẹ̀ ajẹrinṣẹ́ lọ́ọ́ fi tún ṣe.
Gbogbo
Àti irinṣẹ́ àti ẹsẹ̀, èèyàn náà ló ṣe méjèèjì.
Gbogbo torí lé.
Èèyàn lọ́lọ́wọ́n ọba mi yóò lò fún èèyàn.
Ẹyẹ bá ẹ sílẹ̀.
Tó o bá sọ pé Ọlọ́run ṣàánú mi, máa sọ pé Ọlọ́run rán ni tí ó ṣàánú mi fún mi.
Ọmọ fìtì náà ti wọ̀ sùn.
Àwọn onísábàbí tá à ń sọ yìí,
Lókè sóṣó.
àwọn onísábàbí rẹ̀ nínú ayé mi ni.
Ikọ́ mi ṣe àmánú mo mùsùlùmí ká gọ́ọ̀mẹ̀ tó wọ̀ ṣe wá. Àwọn
Bá a ṣe ń ṣe léyìí, à ń mọ àwọn èèyàn tó pọ̀, àwọn èèyàn tó ń gbéṣẹ́ fún wa, onísábàbí dáadáa ni wọ́n. Òbí tó bá ń sọ̀rọ̀ ẹni tó ṣe tó bìdí Facebook page lórí Facebook, mo wà nínú nọ́mbà 1, kò sẹ́lẹ́gbẹ́ mi. Tó bá lẹ́ni tó rí kọ́sítọ́mà jù lórí Facebook yìí, kò sẹ́lẹ́gbẹ́ mi. Mo sọ, mo proud rẹ̀ ni, kò sí ẹlẹ́gbẹ́ mi.
Ọ̀gá ẹ̀mú rí.
O gbọ́ alásọ̀yé lórí pé a fẹ́ ṣe followers, a fẹ́ ṣe gbá, kò sẹ́ni tó rí kọ́sítọ́mà tó mi lórí Facebook yìí. Àwọn kan ló ní sábàbí rẹ̀ tírú rẹ̀ fi ń ṣẹlẹ̀.
Lójú àgọ́.
Sígbà tá a tí màmá Ẹsábọ̀dù tá a bú ń gbà yẹn lọ́hùn-ún, á gbogbo ọmọ kékeré ẹ ò ní ṣìṣe.
Oṣù.
Tí a bẹ màmá yìí, ọ̀nà bẹ̀rẹ̀ sí ń ṣí. Amọye followers tá a ṣe fọ́wọn èèyàn.
Yọ̀bọ̀dì.
Amọye ọ̀wọ́n Guinness tá a rí
Alábí ó
lórí wípé èmi ni fáǹsì màmá.
Ọ̀gá àmúṣe. Ọjọ́ kúròbó ní àwọn làmàdà òjò ń sọ̀rọ̀. Àbọ̀gà ló sọ̀rọ̀. Àbọ̀gà ló sọ̀rọ̀. Èèyàn tẹ̀ sí àbọ̀gà ló sọ̀rọ̀. Àwọn bàbá bí ìyá nínú
Lórí wípé èmi ni fáǹsì màmá, àlùjọ gbà àfẹ́ ṣiṣẹ́ báyìí, àlùjọ gbà àfẹ́ ṣe MC, àlùjọ gbà àfẹ́ ṣe gbá, gbogbo yín tẹ̀ gbéṣẹ́ fún wa, ẹ ò ní pàdánù.
Àbọ̀gà mú kí ẹ.
A gbọ́dọ̀ máa ṣàdúrà gbogbo ibi tá a bá rìn tá a fi débi tá a wà ìtorí pa àti ń bọ́ sínú December.
Ìkànnì sí mi.
Nígbà tá a tún wà mú Dorcas, ó wà pèlè sí i, ó gbọ́, ó pèlè sí i, irọ́ ò dá, ó pèlè sí i.
Àbọ̀gà ló. Ọkọ̀ kà fáyà.
Lẹ́yìn lọlé babaláwo kò lè rí kọ́sítọ́mà tó wà.
Ta ló wá sọ pé ṣé mi nìkan?
Ọlọ́run ni. Ta ló wá sọ pé mi nìkan ni?
Àdìpọ̀ ariwo ṣe wálé tó yẹn.
Àlùjọ lọ́tún, àlùjọ lọ́sì, gbogbo Facebook fẹ́ dàrú.
Ọmọ bàbá bílí àmínú òwe.
Àwọn blọ́gà kan bọ́ọ̀ bá tí ì dárúkọ àlùjọ, wọn ò tí ì lè jẹun. Àwọn blọ́gà kan bọ́ọ̀ bá tí ì plé ọ̀rọ̀ àlùjọ, wọn ò tí ì lè jẹun.
Ṣé tọ́jú mọ́ fẹ́sì mi sàkà o? Ẹ̀yà bá bí ó ẹ̀rẹ̀ bá a ṣe. Ó jẹ́ sàkà náà fẹ́sì mi ọmọ Muṣin. Ọmọ tàdúgbò mi tó sàkà. Ilé àbọ̀gà mi àwọn ta ló mà. Èèyàn ta ló mà mi àwọn kúrò mo ṣòwò. Èèyàn jí bọ́lá àbọ̀kọ̀lọ̀ gbọ̀ngàn. Mẹ́jọ. Wọ́n ní gbọ́dọ̀ tó Mùsùlùmí mi àyìnbó. Tọ́lá òun ló ní nǹkan ara mi. Òun ló pè mí o. Ìjọ́dọ̀jọ́ Mùsùlùmí o.
Ariwo yìí pọ̀ káàkiri lórí YouTube ni. Àlùjọ lọ́tún, àlùjọ lọ́sì.
Sàkàbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Oṣù mi ni àmínú lájọ.
Alásọyé, gbìyànjú kó o máa ṣe dáadáa.
Mi o.
Bá ń dáwọn èèyàn mi lára yá, jẹ́ kó gbọ́ ṣó tálẹ́ǹtì rẹ̀ àbí kí ló tó wá tutù bí ẹ̀bà àti ìjẹta báyìí, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀kọ́.
Mi tutù, ọ̀rọ̀ tẹ́ ń sọ ní wọ̀ mí lára. Àgbẹ̀ tẹ́yìn bá ń gbọ́rọ̀ tí èèyàn ó ti mọ rí ẹ̀kọ́ kọ́ lẹ̀, yẹn gbúdọ̀ tẹ́tí gbọ́ ni. Ọ̀rọ̀ yẹn ó dìpù gan fún ẹni tó náà bá ní ọpọlọ tó náà ń rò. Ọ̀rọ̀ yẹn dìpù gan.
Èèyàn bá a sí lábàgà yóò.
Sórí bí eré bí eré, bí àwàdà bí àwàdà, Wá wá sórí Black App yìí.
Ọmọ bàbá tó lè sọ.
A ti wà lórí Black App ń sìn kò ń ṣe bí ọdún 4.
Gàgà bá alájẹ.
Àmọ́ pa wá ń ṣiṣẹ́ lórí rẹ̀ kò tí ì ju bí oṣù mélòó kan sẹ́yìn.
Iyo. Bàbá oníwà rí ìṣe wọn ṣe.
Àwọn èèyàn wá ṣùgbọ́n mi lórí Black App yìí bí ẹni pé mi ò ríro rẹ̀ rí.
Mo ti lé Olúwa.
Tí n bá sọ pé èèyàn kò ń ṣèrò, àwọn èèyàn ni mo mẹ́nu bà yìí.
Àdúrà àrísí ó ti lé Olúwa.
Àlùjọ ọlọ́kadà gbẹ̀rígbẹ̀. Àlùjọ ọlọ́kadà gbẹ̀rígbẹ̀, báwo ló ṣe ṣe tó kọ́lé ńlá?
Ó ṣe bí àmínú.
Àlùjọ ọlọ́kadà gbẹ̀rígbẹ̀, báwo ló ṣe dẹ́ntò ní radio station?
Ó ṣe bí àmínú.
Àlùjọ ọlọ́kadà gbẹ̀rígbẹ̀, báwo ló ṣe ṣe? Iṣẹ́ Ọlọ́run ni àwa má rí dì í. Ọ̀dà mi rẹ́rìn èyí sí.
Ó ṣe bí àmínú.
Àwọn èèyàn ṣùgbọ́n mi lórí Black App yìí wà láìtàláì súnmọ́ bí láì. Wọn wá ṣùgbọ́n mi lásán.
Kọ́bù kì yóò.
Gbogbo eré wàhálà tá a máa ń sá lórí Facebook lásàpàjúdé, ìrọ̀rùn la fi ń rìn lórí Black App yìí.
Ó sì
Àwọn èèyàn tẹ̀lé mi wá látòrí Facebook.
Bàbúlé àdóso.
Àwọn tó ti ń gbádùn mi dáadáa látòrí Facebook.
Ní bàbá fúnra wọn ò ṣe.
Wọ́n tẹ̀lé mi dórí Àlùjọ FM lórí TikTok yìí.
Ṣé o?
Bí n bá wá lágo 12 òru, wọ́n á wà ń bẹ àjọ ṣètò ni.
Èèyàn lọ.
Mi wá ní ṣètò lásán, bí n bá ń lọ ń gbowó lọ ni.
Ọmọ sílẹ̀.
Wò ó, lọ́sàn-án tòní àwọn èèyàn tún wà ń bí bàbí lórí Black App yìí. Bó ṣe ń bó mọ́ní gan ló ń bó gbogbo ẹ̀, ló ń fún mi ní àtì, ló ń fún mi ṣáà wà sọ pé lóhun ò ṣe bí.
Nílẹ̀
Alihamdulilayi rabbil alamin.
nílẹ̀.
Eléyìí ń kọ́ wa wípé ẹ jẹ́ ká máa ní sùúrù ní gbogbo nǹkan tá a bá ń ṣe.
Jẹ́gúnlẹ̀. Ẹ̀rọ bí nílẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ mi lórí Black App, ẹ̀ ní pasán.
Gbogbo àjẹgúnlẹ̀. Ó jẹ́ bí rí àdúgbò. Kò sọ́mọ náà.
Alásọyé.
Kò sọ́mọ náà.
Pàtú méjì tọ́dẹ máa ń pa nínú igbó. Ó yá, mò ń gbádùn rẹ̀, jẹ́ ń gbóhùn rẹ̀. Ah ah, n bá sọ pé ọmọ mi lè yàn, ó yẹ ká àti ìlérí èròjà ọmọ mi lára rẹ̀.
Kò sọ́mọ náà.
Ó sọ̀rọ̀ ó dìde ẹ̀, kí lorúkọ?
Ìmọ̀ èdè.
Èmèdè. Ó wàá jókòó nsìn, ó wàá jókòó, ó wàá jókòó. Ẹni tó bá ga, tó bá ní kọ́mọlàkejì yìí kó má ga, ibi tó ga déyàn náà ni ó ga mọ́. Ó gbọ́, èèyàn tó bá ga láyé, tó bá ń ronú pé òun ti ga, òun fẹ́ kẹ́lòmíì ga, ibi tó ga déyàn náà ni ó ga mọ́. Àmọ́ sórí gbogbo èèyàn tí ò ní dópin láti máa ga lẹ́ni tó bá ń wá gíga ọmọlàkejì ẹ̀, á wá máa yọ òun náà lẹ́nu pé báwo lòun ṣe ń ga tóun ò ṣubú. Ó gbọ́, aláṣọ yìí, mò ń gbọ́.
Ọ̀rọ̀ yẹn dìpù gan, àmọ́ ẹ ti jẹ́ kí orí mi ọmọ wú, mi sì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ó lágbára gan. Ọ̀tọ̀ ní kí èèyàn ó ga. Púpọ̀ nínú gbogbo àwọn tó ti ga pátápátá, wọn ò kì í fẹ́ kí àwọn tí wọn ò tí ì ga ga tó àwọn. Wọn ò dẹ̀ kì í fẹ́ kí àwọn tí wọn ò tí ì ga. Wọ́n ní ìran èèyàn mẹ́ta kan wà tó já sí pé wọ́n fẹ́ kí èèyàn ga.
Ọmọ àgbẹ̀dẹ tajú nínú.
Ìran èèyàn àkọ́kọ́, òun fẹ́ kí èèyàn ga, àmọ́ kò fẹ́ kí èèyàn ga tóun.
Ilé kòrónà yóò ṣe.
Ìran èèyàn ẹlẹ́ẹ̀kejì, òun tiẹ̀ òun fẹ́ kí èèyàn ó ga, àmọ́ kò fẹ́ kí ẹni yẹn ó ga ju òun lọ.
Kòrónà ilé kòrónà ó ti wá bá. Ó ṣe mílíọ̀nù ìlú jàgàbá o.
Ìran èèyàn ẹlẹ́ẹ̀kẹta, àwọn ò tiẹ̀ fẹ́ kí èèyàn ó tiẹ̀ jẹ́ èèyàn, kí èèyàn ó tiẹ̀ ga rárá.
Ráfíù. Àwọn tí bá kọ́.
Àmọ́ eléyìí tó wá yàtọ̀ tó já sí wípé béèyàn bá rírú ẹ̀ dábẹ́, àfi kéèyàn ó di lẹ́sẹ̀ mú pé a ibi tí màá kú sí leléyìí. Ẹ jẹ́ sọ pé yẹn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn ti ń rí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá lèèyàn ti bá ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun náà lèèyàn ti bá pàdé.
Ó jẹ́ mú rí.
Àìwá mọyì àwọn ọ̀gá tá a ti sá lọ bá pé ẹ dákun, èmi náà mọ̀ sí kinní kan lórí Facebook, mọ̀ sí péèjì kan, mọ̀ fẹ́ ṣe kinní kan bíi ẹ dákun, ẹ bá ń polówó kinní ọ̀hún káwọn èèyàn tiẹ̀, táwọn èèyàn bá tiẹ̀ ní pẹ́yìn lẹ polówó rẹ̀, mo ti jẹ lọ nìyẹn.
Iyì ọ̀gá.
Mi ìráyè nígbà alákọ̀ọ́kọ́. Níjọ́ ẹlẹ́ẹ̀kejì ó lé mi dànù mọ́ pé eléyìí ò wulẹ̀ fẹ́ bá ń jẹ́ káwọn èèyàn tiẹ̀ wò bóyá pé mi náà tiẹ̀ ń gbìyànjú ni.
Ọ̀gá.
Ọdẹ pé eléyìí fẹ́ jẹ́ kí n wà lábẹ́ òun títí láì ni. Mo wá ń fomi lò ó títí lò ó títí. Ànígbà ń bá wá ríbi tí mo wá rí pé ẹni yìí òun gangan kí n ga gangan ni èèmù ẹ̀, kí n ga gangan ni àbí ń ṣe àbí kí gangan ni èròǹgbà ẹni tó sọ pé tó bá ilé lu ọdún 2 lábẹ́ mi tó sóríire àyín ilé ọ̀dànù ni o. Ẹ rí i pé béèyàn bá ilé di ẹni náà lẹ́sẹ̀ mú pé àfikọ́ dáa fún mi.
Kò sáyé wá para ẹ̀.
Láì sọ pé, láì rò pé bá pé èèyàn ń pọn ẹnu, iléeṣẹ́ Àlùjọ FM, mo fẹ́ lè sọ pé kò sí ẹni tí ó bá lé iṣẹ́ ìdòwò pọ̀ tó regret pé ah, mo kábàámọ̀.
Alásòye Ọlọ́run, alásòye Ọlọ́run ni. Sórí irú ẹ̀dá tó jẹ́ láyé, òun ni irú ẹ̀dá tó bá pàdé. Sórí gbogbo àwọn tèmi ń bá pàdé tó jẹ́ ìyá mi tó ń tọ́ mi sọ́nà, ọ̀rọ̀ Ọlọ́run ó pọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n mú ayé yìí, wọ́n mú pé kí la mú wáyé, kí la máa mú lọ. Tó bá ṣe nǹkan fún ẹ wá ní Ọlọ́run rán mi sí ẹ ni. Wọ́n jẹ́ kí n mọ̀ yàtọ̀ láàárín pé Ọlọ́run rán mi sí ẹ àti mo fẹ́ ṣe ẹ lóore. Sórí Ọlọ́run rán mi sí ẹ kò ní wà ṣiṣẹ́ ẹ. Ọlọ́run rán mi sí ẹ á máa ronú bó ṣe máa ga ni. Mo fẹ́ ṣe ẹ lóore, tó o bá ṣe mistake yóò padà o.
Àgbọ́yé.
O gbọ́.
Àgbọ́yé sà.
Mo fẹ́ ṣe ẹ lóore, tó bá ṣe ẹ lóore, tó bá ga yóò máa bínú pé ọmọ yẹn ṣe wá ga. Ah, ah, báwo ló ṣe ga báyìí? Kò wá ní ronú wípé tó bá ga ìdùnnú òun, oríire òun ni. Ìdí ẹ̀ nìyẹn, mo ń gbádùn ẹ̀.
Ojú ìsìjọba ilé kàmọ́nì pàbí.
Níjọ́ kan tèmi ti fọ́ jù láyé, tí mo fọ́, tí mo fọ́ tán yányán, tí mo fọ́ pa.
Ọ̀tà yóò ṣe.
Kí ọ̀gá èèyàn tó kọ́ èèyàn ń ṣẹ́, ọ̀gá tó kọ́ èèyàn ń ṣẹ́, òun náà ti hàn, ó hàn káàkiri gbogbo ayé pátápátá kan rìn, kò fẹ́ẹ̀ sí gbogbo ìràwọ̀ tí ò mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Mi sí ọ̀tà òkú. Èèyàn kúlẹ̀.
Kó wá máa fi kọ́ọ̀lù dààmú ọmọọṣẹ́ rẹ̀ pé ẹ ló bó ló wa, àní mo fẹ́ rí ẹsẹ̀, mo fẹ́ rí ẹ, o gbúdọ̀ wá síbi tí kíní tí mo fẹ́ ṣe o, kódà ibi tó bá wá ń gbà mo fẹ́ fún ọ láwọ̀ọ́dù. Ní tó mú ọ̀gá tó fún ọmọọṣẹ́ rẹ̀ láwọ̀ọ́dù, à ayé ọmọọṣẹ́ náà ti dáa.
Ọmọ àdúgbò ẹ̀ lọ.
Ayé ọ̀gá yẹn náà dẹ̀ ti dáa, nítorí pé kò rò pé kí ọmọọṣẹ́ yẹn bínú, kò bínú ògo rẹ̀, kò bínú ẹ̀ rárá. Ọ̀gá jẹ́ èèyàn, ọ̀gá ga ga kánrin gbogbo Nàìjíríà, ọmọọṣẹ́ jẹ́ èèyàn, ọ̀gá kánrin gbogbo ilẹ̀ òkèèrè pátápátá kánrin yán.
Lè dúró mọ́tà. Jẹ́jẹ́ kíjọ alára mi ó.
Téèyàn bá wá ń wu ọ̀rọ̀ yẹn fún olóye, yóò rí pé ọ̀rọ̀ tó díìpù, ọ̀rọ̀ tó díìpù gidi, òun náà ni ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó díìpù gidi ni. Kí láǹfààní ọ̀gá téèyàn ń bá ṣiṣẹ́ tí ò wá lè advice pé báyìí ni ó ṣe lùgbèsí ayé rẹ̀, báyìí ni ó ṣe ṣe?
Àwọn tó Amẹ́ríkà.
Àbọ̀gá tí ó sọ pé ah, sórí owó oṣù rẹ̀ yìí jẹ́ ń fún ọ láti on the one, àbí jẹ́ tiẹ̀ fún lówó oṣù méjì pọ̀, tó bá ṣe wọ́ ni kó ṣe náà, kò kàn mí. Ọ̀gá tí ò lè sọ pé kí gẹ́gẹ́ nìwọ náà ti gbéṣe látìgbà tó ti ń bá mi ṣiṣẹ́, kí láǹfààní ọ̀gá bẹ́ẹ̀?
Ìsìnjà.
Ọ̀rọ̀ téèyàn bá wá ń sọ lẹ́yìn ọ̀gá, kí ló dé téèyàn ò ní lè sọ lójú rẹ̀?
Ló ń gbà ó agbára kọ́ ó.
Bí gbogbo wa bá wá wà lẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ ọ̀gá wa níkànnì Àlùjọ pé ah, lóòótọ́ ọ̀gá máa ń bínú bí èèyàn bá fi iṣẹ́ rẹ̀ ṣe rádaràda, lóòótọ́ máa ń bínú, àmọ́ ọ̀gá wa náìsì kébi máa pààyàn báyìí kọ́ à mi ní fún ẹ, mi ní fún ẹ, sáà máa bọ̀
Ọmọ mi náà.
lọ búráìsì.
Ó tún lè wúrú.
Mo ṣòwò kan sákàǹtì, ìwọ ló ní, ìwọ ló ní.
Tàbí àwọn ti sàkébè.
Tá a bá wà sọ pé ká máa wò, ká máa ṣì láwẹ́láwẹ́, ẹ rí i pé àsìkò ó lọ, èlé ó lọ, torí èèyàn ò sí ọ̀gá ní ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó ti.
O ṣeun, o ṣeun.
Ọ̀sán.
Ẹ wá gbé báàgì yìí kẹ ẹ wá máa lọ introduction wá jókòó járe. O ṣe ọmọ Ìbàdàn, ọ̀rọ̀ dùn lẹ́nu wọn fa. Tó wọn pàǹtí rẹ ní fàǹtí ọmọ Ìbàdàn kan náà lẹ́yìn náà, ẹ̀mí ọ̀gá. O mọ̀ pàǹtí rẹ ni wọn, mo fẹ́ sọ fún ọ ní kó má bàa jàgbà mọ́ mi lọ́wọ́, torójú rẹ tó já wọn àwọn ọmọ aláìkò bẹ̀rẹ̀. Ah, kí ló dé? Bọ̀dá ìwà ti wá ga ju kíní lọ. Bọ̀dá ìga o, ẹ bá ń sẹ́ẹ̀tì kíní yìí, ẹ̀yàn ọmọ yìí, àgálì àgálì lẹ́ gbé wá wá wojú rẹ, kò fẹ́ ṣe dáadáa báyìí o. Jẹ́kọ́ sẹ́ẹ̀tì rẹ̀, sẹ́ẹ̀tì rẹ̀ aláṣọ yóò sẹ́ẹ̀tì rẹ̀ dáadáa, yóò sún báyìí, ó dáa báwọn. Kí lorúkọ yín? Ẹgbẹ́nu sí máìkì.
Adéwùmí Ayọ̀fẹ́ Ìmọ̀ Èdè olóòkọ tèmi o.
Kábíyèsí Elédùmarè, ohun tó bá ń pè ní ìmọ̀ èdè, ìmọ̀ lásán, Ọlọ́run ọba mi ní jẹ́ mọ̀. Èdè fún ara rẹ̀, Ọlọ́run ọba mi ni. Torí ká wá fi ṣàpẹẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà, èdè Haúsá, èdè Yíbò, èdè Yorùbá, àbídè kọ́ni o, ta ló ń jẹ́ èdè? Ọlọ́run ni.
Àwọn takú ẹbẹ̀ ló.
Béèyàn bá jẹ́ sáyẹ́ǹsì, bó jẹ́ físíìsì, bó jẹ́ kọ̀máṣíà, bó jẹ́ kọ̀lọ́sọ̀, bó jẹ́ ohun tó bá ń kó o jẹ́, Ìmọ̀ ni. Ọlọ́run ọba mi ní ń jẹ́ ìmọ̀. Wá porúkọ Ọlọ́run ọba mi méjèèjì wá pàápọ̀. Òní tí òní ṣubú. Ìmọ̀ èdè.
Mò ń jẹ́ yín o.
Ojú yìí ojú tuntun ni. Tá a bá ní ká wò dáadáa, ẹ̀yin ò tí ì lè sọ̀rọ̀ ń pa wa púpọ̀, abẹ́ ẹ lè sọ.
Ọwọ́ eléyìí tá a ti rí náà.
Ẹ̀yin náà ò tún sọ ń pa wa.
Nǹkan ni.
Ẹ ṣáà má pọn mi jù, kẹ́ ẹ má sọ mí di mọ́ínmọ́ín.
Orílẹ̀. Bàbá ọ̀gá lálẹ́ rí ìyẹn o bàbá ló kú.
Ó kàn wù mí pé bá a ṣe ń ṣe yìí ká tún máa ṣàwàdà pẹ̀lú rẹ̀ náà ni.
Owó ọkọ̀ wọ́n rí ẹ̀wọ̀n.
Ìdí tí mo ṣe ń gbé gbogbo yín wá sójú amóhùnmáwòrán ni wípé ẹ̀bẹ̀ mo ń bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa lórí social media.
Ọwọ́ ìṣe lórílẹ̀.
Ẹ̀bẹ̀ rẹ o. Ẹ bá a máa wo gbogbo prógráàmù tí àwọn èèyàn wa yìí tí wọ́n ń ṣe.
Ọ̀pọ̀
Àkọ́kọ́, ohun tá a la fẹ́ dà náà la ti ń dà yìí. Ọ̀pọ̀lọpọ̀ èjì wa gúrùpù wa wà níta tó jẹ́ wípé iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ tí ò dáa ni.
Tuntun yẹn.
Ẹlòmíì ti jàn yẹn gbẹ́kẹ́gbẹ́, ẹlòmíì ń borílẹ̀-èdè lórúkọ jẹ́ ni.
Ọlọ́mọ sínà.
Àmọ́ lọ́wọ́n ọba ò kà wá mọ́ wọn, ó ń ṣe agbára wa òun Ọlọ́run ni. Ohun tẹ́ ẹ wá lè ṣe fún gbogbo wa tá a wà nílé iṣẹ́ ìtorí gbogbo ilé iṣẹ́ tẹ̀ ń wò gbogbo alájọ ní. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin lẹ́ni ilé iṣẹ́ yìí. Gbogbo àwọn tó wà nílé iṣẹ́ yìí àjọ ní ni. Torí tí ilé iṣẹ́ yìí bá ń tẹ̀síwájú, ẹ̀yin náà yóò máa tẹ̀síwájú. Ìyá mi ìyá àṣà mo rọ́wọ́ yẹn ṣeun gan ni. Ah, màmá ń gbé kinní kan wọlé lórí black cap yìí, kinní ọ̀hún lè fà. Kí ló dé? Kọ́ìnì tí wọ́n fi ń gbé kinní ọ̀hún wọlé. Ah, hey,
Ọpẹ́ lájọ.
ẹ wá ìdè. Display talent rẹ, jẹ́ ká gbádùn rẹ.
Ọ̀rọ̀ náà nu èmi náà wá síbẹ̀ ńgbà tí ọ̀gá mi ti sọ̀rọ̀, wọ́n ní Ọlọ́run ọba òun náà ní ń jẹ́ èdè.
Ọkọ̀ bá ní ládùn.
Ọba rí bẹ́ẹ̀ náà, mo dúpẹ́ fún Ọlọ́run ọba mi, ọba aládé tó ní máa jáde wù mí.
Èèyàn náà.
Ṣébò náà ló láyọ̀ tó ń tìfẹ́ lọ́dọ̀ tó ní máa jáyọ̀fẹ́.
Ọ̀gá ó làbá ẹ̀ka.
Kò síyè méjì ń bẹ̀, Ọlọ́run yìí náà òun náà ló nímọ̀ nípa gbogbo èdè tó wá ní máa jẹ́ ìmọ̀ èdè.
Mo ṣe ọpẹ́ láṣẹ.
Ó di èyí o, mo ṣe bá yín pèdèpèdè tẹ́ ẹ ti ń pèdè kí n tó wọlé èdè.
Ṣé wọn.
Ó ṣe bá ọ̀gá mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé béèyàn bá fẹ́ ṣe bẹ́ẹ̀, bó bá fẹ́ làmì lakánú ayé, yóò ṣe bẹ́ẹ̀, yóò bá wọn kan pàdé tó ní ó fi láṣeyọrí.
Oyún sí mi.
Wọ́n bá sì ṣe pé wọ́n fẹ́ ṣèdàkejì náà, àwọn kan náà ni wọ́n ṣe sábàbí rẹ̀ nú ayé o.
Ṣé nọ́mbà tù?
Ọ̀rọ̀ tí bá mi wá ṣe bẹ́ẹ̀ tán gbé janlẹ̀ tán gbé kalẹ̀ yìí, tán sọ bẹ́ẹ̀ tán ní ká mọ̀ pẹ̀ kẹ́lù.
Ọkùnrin.
Ẹ̀yin èyí tí a ṣe tó ṣe pé báwọn èèyàn kan bá wà nínú ayé, wọ́n máa wò wípé ọmọ yìí òun náà mà ti ń làmì láàká. Ẹ̀yin èyí tí a ṣe, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Eléyìí ni ó mú mi gẹ́gẹ́ tí mo kọ́ mi.
Ìlú agbo.
Ọ̀gá mi sọ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ ń pa Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àbáláyé àti ẹ̀sìn Ìsìlámù.
Bọ́dà. Ọ̀yọ́ mọ́tò.
Ẹ bá wo mẹ́tẹ̀ẹ̀ta yìí, bẹ́ẹ̀ bá wò dáadáa, Ọlọ́run kan òun náà ní gbogbo wa jọ ń pè.
Ìmọ̀. Bàbá àti.
Ọba wò sòsò ó ní Jehovah, káwa bá wò sòsò á ní Aláwùrábí, àwọn náà bá sì wò sòsò wọn ní ọba Olódùmarè. Eléyìí tí ń túmọ̀ sí pé Ọlọ́run kan náà ní gbogbo wa jọ ń pè. Fún di eléyìí, àwọn àáfàá nílé kéwú wọ́n ní àhábàlì nọ́ọ̀sì mọ́tò ìbùlí nàfùsákà. Ìwọ ṣe bẹ́ẹ̀, ń tọ́ ọba fẹ́ fúnra ara rẹ ni kò fẹ́ fọ́mọ ẹlòmíì. Nítorí pé nílé ayé yìí, ọba nà ìka ẹyọ kan pọ̀ ọba nà sọmọ ọlọ́mọ. Tó gbàgbé wípé bá a bá ka ẹsẹ̀ mọ́ eléyìí tó jẹ́ 19 tó kù, ọ̀dọ́ tiẹ̀ náà ló wà. Fún di eléyìí, nínú ayé yìí eléyìí tá a wà ńbẹ̀ yìí, a ní nǹkan kan tá à ń pè ní àwòkọ́ṣe, a sì tún ní nǹkan kan eléyìí tá à ń pè ní àríkọ́gbọ́n. Ẹ bá wò ó títí dáadáa.
Ọdún sí lẹ́yìn dùgbẹ́dùgbẹ́.
Wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjò kù, ó ní Ọlọ́run ṣẹ̀rí òun.
Làmúlẹ̀.
Kò síyè méjì ńbẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ sọ wípé èèyàn èèyàn ní ọ̀gá tiwa.
Àtò.
Síkírù Àyìndé Adékọ́lá, inú mi á jẹ́ ìmọ̀dùn nígbà ń bá wò ó, mo lè mí ń jáde wù mí. Ó jẹ́ tí wá sí bẹ́ẹ̀, mo ti rí nǹkan tí mo mú lọ́dọ̀ ọ̀gá tèmi. Ẹ̀yin bá mi bá ń jáde wù mí, àwọn ń jẹ́ Adékọ́lá, nítorí pé ọmọ aládé òǹjọ ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fún di eléyìí, bá pèèyàn ní àwòkọ́ṣe, kí là ń pè ní àwòkọ́ṣe?
Ẹ̀bẹ̀ lèmi ń bi Ọlọ́run ọba aláwùrà bí kò ṣe wá ní àwòkọ́ṣe kọ́ mọ́ ṣe wá ní àríkọ́gbọ́n. Nítorí pé méjèèjì ó yàtọ̀ gédégbé, ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Wọ́n bá wò ó sọ ní sórí alásọyé òun. Nígbà tó ṣe bẹ́ẹ̀ tó kú òǹlé tó ṣe bẹ́ẹ̀ tí ń já káàkiri. Òun náà fẹ́ làmìlakánú ayé ni. Nígbà tí alásọyé dé ó ṣe bẹ́ẹ̀ ó gbé mọ́tò bọ̀gìnì ó páàkì ẹ̀ ságbàlá. Gbogbo wa ń ṣe bẹ́ẹ̀ á ní ọmọ wa ni ọmọ wa ni. Sórí alásọyé tó ń wò ó. Kó o ṣe bẹ́ẹ̀ kó o ṣe bẹ́ẹ̀ kọ́ sí rẹ̀ kó o ṣe kọ́ jí àwòkọ́ṣe rẹ̀. Ẹ bá wá wọ ẹlòmíì wọ́n ní sẹ́ rí lágbájá bó ti wà ń. Àwòkọ́gbọ́n ni. Kí ló dé tán fi pè ní àwòkọ́gbọ́n nínú ayé yìí náà? Kò síyè méjì ń bẹ̀. Ẹ bá ríyàn tó ṣe wípé ó hùwà páǹlé ó hùwà jàgídíjàgan. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ wọ́n gbé lọ sílé ọgbà ẹ̀wọ̀n wọ́n lọ jù sínú kulu. Wọ́n bá jù ú bẹ̀ bọ́ bá lọ bọ́ bá dé. Wọ́n mọ̀ ní òó rí bàbá ọmọ rẹ̀ ti lọ ẹ̀wọ̀n ó ti dé. Eléyìí ń túmọ̀ sí wípé àwòkọ́gbọ́n nu àríkọ́gbọ́n nu. Bàbá wa máa sọ pé sórí bọ̀dá lágbájá tó ti fi tiwọn kọ́gbọ́n ṣá. Ẹ̀yin bọ̀rọ̀ lé ayé ṣe rí náà nu. Ọgbà bẹ́ẹ̀ náà. Àtúnwá ní tá ń pè ní kádàrá àti sábàbí. Lórí ọ̀rọ̀ wípé béèyàn ṣe máa ń ga nínú ayé, òǹkà tí ọ̀gá mi fẹ́ kí n yànnà nánu. Bàbá ń sọ̀rọ̀ nípa kádàrá àti sábàbí méjèèjì wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kádàrá ni Ọlọ́run ti kọ wípé lágbájá o nǹkan báyìí ló dà nínú ayé.
Ìmọ̀ ìdí.
Bàbá mi.
Fàwálẹ̀ fàwálẹ̀ ní sùúrù jáde ka ìpolówó ọjà wa.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703.
Fuminic Integrated Service is the best for you. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626, lẹ́ẹ̀kan sí 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
À ń gbádùn rẹ̀. Ọlọ́run ò ní gbóhùn lẹ́nu rẹ̀.
Èèyàn tàbí ní fẹ́ẹ́tì àárín o.
Yá àgbọ̀ ẹ̀ síwájú sí kó tó di pa kúrò lórí ìkànnì yìí.
Èèyàn tó ní fẹ́ẹ́tì àárín o.
Ó tún ṣe bẹ́ẹ̀, mo kí ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ń bá ọ̀gá mi ń tẹ́ ń pa WhatsApp. Àkàndùn kò ní mú yín rọ́rọ́ láṣẹ Èdùmàrè.
Tájú kọ́.
Náà ò ní tánwọ́ yín o. Ó ṣe bẹ́ẹ̀, mo ń sọ̀rọ̀ nípa sábàbí àti kádàrá nínú ayé.
Àkókò ọkọ̀.
Bá bá ń sọ̀rọ̀ nípa wípé bó o lè yẹn ṣe fẹ́ ga, bó o ló ṣe fẹ́ láṣeyọrí nínú ayé. Ọ̀tọ̀ ní kádàrá, ọ̀tọ̀ ní sábàbí. Ṣùgbọ́n àwọn méjèèjì ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọn á máa ṣiṣẹ́ papọ̀. Ọlọ́run ọba ó ti kọ intẹ́mi àti ó ti kọ́ ń dáadáa láyé. Ó ti kọ́ pé lágbájá o báyìí ló ti dà láyé. Eléyìí ń túmọ̀ sí wípé kádàrá àti wánu. Ṣùgbọ́n.
Gbogbo nǹkan kí nǹkan téèyàn bá dà láyé, ẹnìkan lọ́lọ́run fi ṣe gàrí tíra tiẹ̀ náà. Gẹ́gẹ́ bí mo ti ń sọ ọ́ lọ, bàbá wa ń sọ̀rọ̀ ń pa kádàrá.
Kókó
Kádàrá Ọlọ́run ni wípé ọ̀gá tiwa Síkírù Àyìndé Adékọ́lá,
ní ìgbàgbọ́ ọjọ́ ìta.
ẹ bá bi wọ́n léèrè ọ̀rọ̀ wípé kán sọ ohun tójú wọn ti rí, wọ́n sọ̀rọ̀, wọ́n ròyìn ilẹ̀ òkun. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ìtàn náà ni. Àwọn náà ti nítàn náà nu, torí pé bẹ́ẹ̀ yẹn bá kọ̀ láyé bí ọ̀bá nítàn kò ní pẹ́ tán. Nígbà tí bàbá mi sì ti ṣe bẹ́ẹ̀ tán ti nítàn báyìí, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa tàn lọ káàkiri àgbáńlá ayé ni. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Ọba jẹ́ pé èèyàn ni wọ́n ti gbégi dínà, wọ́n ti double cross. Bá mi Síkírù Àyìndé Adékọ́lá, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ní ọbẹ̀ ìyẹn tó
Bàbá wa ń sọ̀rọ̀ pa sábàbí nínú ayé.
èkúta.
Kí ló ń tà ń pè ní sábàbí láti ga, láti dẹni kàǹkà nínú ayé?
Ọmọ mámúra náà ló ṣe.
Sábàbí òun náà ní wípé béèyàn ọba soríire bí ọba làmìlaka nínú ayé ọ̀gá mi, àwọn kan lọ́lọ́wọ́ fi ṣe gàrí tíra rẹ̀ tó ń náà fi gòkè.
Èèyàn la ó ṣe máa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ̀ ń dákọ̀ àwọn yèyé, ẹ̀ ń dákọ̀ àwọn màmá wa, ẹ̀yin Ọlọ́run náà ló ṣe bẹ́ẹ̀ ló lò wọ́n.
Ẹ wo bàbá ìzàká dé
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bó ti jẹ́ wípé àwọn kan láyé wọ́n á máa ṣe sábàbí dáadáa, àwọn kan wọ́n sì máa jẹ́ sábàbí aburú láti jẹ́ kéèyàn ó dẹni kàkà nú ayé.
ara yìí ní ìtẹ́.
Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń gbọ́ wa ní ìkànnì Àlùjọ FM, ṣé ẹ gbàgbé nínú Bíbélì sẹ́ẹ̀mẹ́ tí ń jẹ́ Jósẹ́fù? Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí sáà rántí Yusufu. Bá a bá ń sọ̀rọ̀ Jósẹ́fù, bá a bá ń sọ̀rọ̀ Yusufu, a rí wípé ó ti wà nù àkọọ́lẹ̀ Ọlọ́run wípé Jósẹ́fù iṣẹ́ yóò dé adé ògo. Ó ti wà nù àkọọ́lẹ̀ Ọlọ́run wípé Yusufu tẹ́ ń wò iṣẹ́ ibi kàǹkà nílọ.
Mámúra.
Ṣùgbọ́n bó ló ti wá fẹ́ débẹ̀, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kọ́ wá síbẹ̀ kọ́ wá gbé e débẹ̀. Èèyàn náà lọ́lọ́run ọ̀ràn sí èèyàn téèyàn ó fi dèèyàn láyé.
Ọjà ìtẹ́.
Èèyàn bá sì fẹ́ yan èèyàn náà lọ́lọ́run ọ̀ràn o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ, ẹwà èdè, Ọlọ́run ń lo yèyé lọ́wọ́lọ́wọ́.
Ẹyin mọ̀ńdà yìí mọ èdè nù. Ọlọ́run ló yèyé.
Ah, mami, ẹ ní ṣubú.
Àṣẹ Èdùmàrè.
Ó mọ ohun tó jọ mí lójú. Lọ́dún tí mo kọ́kọ́ bá màmá pàdé, màmá pè mí lọ́jọ́ náà lọ́hùn.
Ayédáadé Kápọ́sì, bàbá tó wẹ̀, ajá ìtẹ́.
Tó bá sọ wípé kíní kan wà, ogun kan wà nínú ayé èèyàn tó fẹ́ ṣẹ́, èèyàn kan ní ó kọ́kọ́ bírèkì rẹ̀. Àwọn kan á pè léegun. Bẹ́ẹ̀ òun bá wọ pléènì rí láyé, ègún ni. Ó dijọ́ tó bá wọ pléènì kéegun èèyàn tó ṣẹ́.
Tẹ́kì tẹ́kì.
Gbogbo ẹgbẹ́ èèyàn bá ń lo fóònù 100 tó lo 100 rí, ègún ni. Mr. Ray, mo kì í.
Gbẹ̀ngà Márosẹ̀, ẹ̀tọ́jú
Bọ́wọ̀n èèyàn bá ń gba pálí, bọ́ ń pa pálí, bó o gba pálí, ègún ni.
àmúdáyé.
Bó o wá gbà tán, bó o travel, ègún ni. Torí pé àwọn èèyàn ló ń ṣe wọn lórí méjì. Níbẹ̀rẹ̀ ayé mi, mo jẹ́ ẹni tó yẹ kó máa ń fún èèyàn kan. Bó ṣe mọ bí n ṣe tó nígbà yẹn, mo máa ń fún èèyàn. Àmọ́ mi ò rí èèyàn tó dìídì fún mi nǹkan pé lágbèjà tẹ̀ gba 50,000 yìí rí.
Wòólà òun ló
Tí n bá ti wá nídìí owó, màá máa rò pé ah, Ọlọ́run, báwo ló ṣe wá ṣayé mi báyìí? Àwọn èèyàn wá sọ́dọ̀ mi 20, 30, 50 bẹ́ẹ̀ á fún wọn. Bí n bá ti wá nídìí help, mi ò ní rí. Kí ló ṣẹlẹ̀?
Báwo ni ìrìnsẹ̀?
Àṣé Ọlọ́run ọba, kábíyèsí Elédùmarè,
Bàbá
ti dọ̀gà.
àṣé ń bá mi páìlì ẹjọ́ ni.
ó ti ní bàbá àdínní ìdímọ́ ọlọ́gbẹ̀rún àbẹ́kọ̀lọ̀ kọ̀ọ̀kan.
FC Dublin.
Ó jẹ́
Lọ́jọ́ náà lọ́hùn-ún, lọ́dún náà lọ́hùn-ún, àti máa tó bí ọdún 4 báyìí, àbí
ọ̀gá
ọdún náà ti lọ sẹ́yìn dáadáa. Yèyé bá pè mí lórí fóònù,
tọkọtọkọ
wọ́n pè mí lórí WhatsApp call.
ìtọ́jú ṣoṣo.
Wọ́n ní àwọn fẹ́ fún ẹ lówó kan.
Ẹ bá tọ́jú náà yìí.
Mo lè lò ó, wọ́n ní 200,000 pé àwọn ń pé mò ń gbọ́ pé mò ń sọ̀rọ̀ pé báyìí mo ní di láptọ́ọ̀pù, mo ní di kíní lọ́dún náà lọ́hùn. Wàláì, 200,000 gbà yẹn dàbí bí Nàìjíríà ṣe ní sọ dàbí 1 million.
Oṣù kọ́mọ́ náà ni wọ́n gbẹ̀yàwó tà lọ bí oṣù.
Ọmọ ẹjọ́
Nǹkan tí 200,000 gbà yẹn máa ṣe, nǹkan 1 million máa ṣe é sí.
Bí ẹ̀sìn mẹ́rin pa
Mo wá ní ẹ fẹ́ yá mi, lọ́kàn tèmi bẹ́ẹ̀ ń pọ́n fẹ́ yá mi ni.
ó yàtọ̀ mọ́nà.
Ká tó sọ̀rọ̀, owó ti wọnú àkáǹtì mi. Torí gbà yẹn àkáǹtì mi jẹ́ nǹkan tó pé ó easy fún èèyàn láti mọ̀.
Lórí àwọn gúrùpù kan tí mo wà bẹ́ wọn tí mo máa ń pe àkáǹtì mi fún pé ẹ fẹ́ wá ṣiṣẹ́. Mo bá rí 200,000, ẹ̀rù bà mí.
Ẹ̀gbọ́n dàgbà bàjẹ́.
Mo ro èrò kúrò lọ́jọ́ náà lọ́hùn kọ́ ló ń dáríjì mi.
Èdè ṣe.
Sọ́ọ̀lò.
Àbí ìyá yìí fẹ́ lò mí ni.
Ọkọ̀ Ṣọlá ilé bàbá sáyìnà.
200,000, èèyàn ò fún mi lówó bẹ́ẹ̀ rí láyé mi.
Àwọn ọmọ mi.
Ọ̀rẹ́bùn ká ní ìjẹ́ kọ́rí ẹ.
O gbọ́, èèyàn ò fún mi ní owó bẹ́ẹ̀ pé èèyàn fún mi, kò ń ṣiṣẹ́ tèmi fúnra mi ṣe o. Èèyàn fún mi pé gbà 200,000 yìí lọ lò ó.
Mo bọ́.
Lẹ́ni tí mi ì ṣiṣẹ́ létí lọ́wọ́, lẹ́yìn tá a ríra rí, nǹkan mi wà ń bẹ̀.
Kábíyèsí.
Ẹ̀rù bà mí. Mo bá pè wọ́n, ẹ̀sìmà máa dówó yẹn padà.
Àkìlọ̀
Àwọn àrípé dà ń pé ọmọdé ń ṣọmọ yìí.
kí lọ́tọ̀ ọ̀hún jẹ́.
Àwọn afẹ́ bá mi jiyàn. Àwọn alòpọ̀lọ àgbàlagbà ọlọ́wọ́n ti gbọ́. Owó ọ̀hún, mo ra fóònù tuntun 100,000.
Ìyẹn wọ̀n yẹ wọ́n sí.
Fóònù tó ń tà lọ 100,000 gbà yẹn sí ọba màrà ń sá máa tún máa lọ bí 450.
Ọmọ mi náà ọmọ mi ìkúnlẹ̀ là.
Mo lọ ra laptop nígbà náà lọ́hùn, lọ sí Ìkẹjà, mo ra laptop 75,000.
Òkú ewu tó
Laptop yẹn gbẹ bí.
ìlú ẹ̀mọ́ láàbí lágbára
Èyí tó kù mo sọ́ọ̀bù nígbà yẹn, mo ṣe mẹ́ẹ̀gì sórí fóònù mi.
gbóná.
Mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ tá à ń sọ yìí.
Ìyá gbọ́nà èrè owó wá.
Iṣẹ́ Àlùjọ FM yìí náà ni o.
Ìsìnjà bàbá.
Àmọ́ mo jẹ́ ìdákan tó pé tí èèyàn bá ní mo yá ẹ̀mí fún ẹ, tàbájọ ládéhùn, bá sáré rí owó, ibi yíyá ẹ̀ lọ́kàn mi máa wà pé kí lè ti dá padà. Torí ẹlòmíì tí ó ní àǹfààní láti jẹ̀rú àǹfààní yẹn.
Ìlú owó wá mi wá.
Mo wá pé mo ní esma, ẹ bá mi send account number yín, mo ti fẹ́ dá owó ọjọ́ sí tí ẹ yá mi padà. Ọlọ́ba rẹ̀ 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 rẹ̀.
Èmi làlá.
Àwọn ò yá ẹ, wọ́n fún ẹ ní pọ̀ wọ́n rí bóyá ṣe nígbà yẹn lọ sọ pé òkè tó bá jẹ́ bẹ́ẹ̀ mọ́ yá ẹ.
Akíọ́lá ìyá ọ̀dàlá.
Owó yẹn là bá máa pè ní owó àlùbáríkà tí wọ́n fi ń dókòwò wò.
Èèyàn ta kìíyàn láì ìyá.
Àtìgbà yẹn lógún ti ṣẹ́.
Ìyá ẹ̀mí láì ìyá ṣe.
Èèyàn bá ń bọ̀gà.
Ṣé àwọn pé mi ò rí èèyàn tó fún mi nírú owó bẹ́ẹ̀ yẹn rí, pé níta pé láì ṣe ìyá èèyàn. Ó gbọ́ tó jára àta pé lágbèjà mo dá àṣẹ nǹkan báyìí, èmi dẹ̀ ti fara ta nǹkan dáadáa.
Àgbọ́yé. Kábíyèsí.
Àmọ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ owó yẹn ti ṣẹlẹ̀, ó já àwọn èdè kan, èdè yẹn ní agbára.
Ẹ̀sìn tún lè àtúnpọ̀nà.
Ọ̀rẹ́bùn ká ní ìhù.
Èèyàn mi wúrú mi jí wọn wọ̀n ṣe.
Èèyàn pàtàkì.
Àfọ
Mo wá dẹni tí wọ́n fi àlùbáríkà owó tí a gbọ́dọ̀ pè lórí afẹ́fẹ́ tí wọ́n fi ń ta lọ́rẹ.
àwọn mi spider.
Ó tóbi lórí àtàtàtò sọ̀rọ̀.
Ẹ̀tọ́jú ó tì í dáadáa.
Dúró.
Ẹ bá tọ́jú ó tì í o. Èèyàn ti kú lè ṣe ta ló. Ilẹ̀ síbọ̀ ta ló ta ló.
Sọwárì kò wá ń ṣètò owó nìkan. Àìmọye ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè, ìṣẹ̀lẹ̀ bíi ká parọ́ mọ́yàn, ìṣẹ̀lẹ̀ bíi ká fagídí fẹ́ jẹ́ kí lágbájá dọ̀tá mi lórí gúrúùpù WhatsApp gúrúùpù, ìṣẹ̀lẹ̀ bíi ká sọ̀rọ̀ sí wọn pé ẹ ǹjẹ́ òrí kìnnìkan kìnnìkan ẹ ti máa ń ṣàìdí ẹ jù, ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀.
Ìlara.
Ó ṣe wọn àkínlá.
Àìmọye àwọn ọ̀rọ̀ tí ò dá tí àì ti gbọ́ lórí ọ̀rọ̀ mi.
Ọlọ́ba
Mo kọ́ sọ̀rọ̀ burúkú sẹ́yìn pé tá a bá sọ ẹ̀yìn rẹ̀ lẹ́ bá wà, tá a bá yìí náà ìyá yìí ò dẹ̀ ti torí ẹ̀kọ́ kúrò lẹ́yìn mi.
Àwùjọ yóò túbù lọ́mọba.
ẹlẹ́sìn
Kò wá ń ṣètò owó nìkan, ṣé bíi ká pè wọ́n lóru, ọ̀sán, àárọ̀, ìdájí, ibi iṣẹ́.
tó ṣe ìjà ojú ti.
Esma, ẹ sáré bá mi ṣe kọ́ báyìí sínsínsínsínsín.
Èèyàn tá a fi táìgà
Wàhálà ìyàwó téèyàn fẹ́ sílé gan kò lè sáré dáhùn lóhùn èrò rẹ̀ láyé. Wọn ò rírú ọlọ́wọ́n ọba yìí rí, mi ìrírí láyé mi.
máa ń gbé.
Ṣètọ́jú orí ni ká sọ ni, ṣètò owó ni, ṣé ti pò ní gbogbo nǹkan lọ fi jù wá lọ. Wọ́n bí wa lọ́mọ, ọmọ lájẹ́ sí wọn.
Ẹ̀ mọ̀ ọ́n tí ẹ̀.
Àkọ́bí wọn báyìí ń gbọ́dún kan lọ́wọ́ rẹ̀.
Ṣé ká máa sá lọ ní àbí àdúró? Alo.
Kò wá ń ṣe pé ìyá yìí ò ní àwọn ọmọ, wọn ní àwọn ọmọ tó ṣe é mú yan gan. Wọ́n ní àwọn ọmọ ìdíṣẹ́ tí orúkọ wà fún tí wọ́n jẹ́ lùmọ̀ọ́ká.
Ó kárí síbọ̀ ta ló. Èyí ayé
Tá a bá sọ pé báyìí nítorí ẹ̀ lọ ṣe ń àbí.
Tàbí
náà. Ilẹ̀ tó nà ó ṣe ẹ̀ sí o.
Ṣé lè kọ̀ọ̀rẹ́ mi?
Ọlọ́run ọba yóò bá mi san yín lẹ́san rẹ̀.
àṣẹ Èdùmàrè.
Àwọn tí lè wúrú lè wúrú.
Àìmọye àwọn ìwà míì gẹ́gẹ́ bí ọmọdé tá a fi wú. Irọ́ ò gbọ́dọ̀ ṣe báyìí. Etí ń bá gbọ́, wọ́n á fagídí lọ mi létí.
Mo ní agídí, mo mọ̀ pé mo ní agídí.
Ìyẹn o, kò sọ̀rọ̀ o.
Wọ́n á lọ mi létí tagídí, aníṣẹ́ gbọ́dọ̀ má ṣe má ṣe.
Kò sẹ́pẹ̀ o, ó yàtọ̀ ikú.
Sùlẹ̀ sùlẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn á rí mi lénìí àlùjọ, ọmọ gidi ní àwòtọ́, ọmọ gidi ni mí.
Òkú
Àmọ́ kò sí bí èèyàn ṣe lè jọ ọmọ gidi láyé. Òun ní sábàbí kan wà tí ó jọ wọn ní ó máa tọ́yàn sọ́nà. Àwọn ẹlòmíì máa ń fowó gbà wọ́n ni.
gbọ̀ngàn ara lé.
Tó bá rí gbogbo àwọn látòrí president ní senator ni wọ́n ní amúgbálẹ́gbẹ̀ẹ́ tí ó máa guide wọn. Governor ẹ má ṣe báyìí, president ẹ má ṣe báyìí. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ìjọba wọn lọ máa sanwó oṣù fún wọn.
Yẹ́
Àmọ́ ìyá tá a sanwó oṣù fún, ìyá tí ó expect nǹkan kan, tó yẹ pé àwọn alátún gbà lọ́wọ́ wọn.
Alábí ọjọ́ ẹ̀dá. Lọ́sẹ̀. Ìyá.
Rúra àdúrà wo la wà bẹ̀ lọ́hùn fún wọn? Ẹ bá ń ṣàdúrà fún ìyá wa.
Tọ́ Ọlọ́run ọba tó ní àlàáfíà lọ́dọ̀, àlàáfíà náà ní máa ń ṣẹlẹ̀ sí èèyàn tó ṣe pé bí àlàáfíà bá ń bẹ lára èèyàn, wọ́n mọ̀ sọ pé òun ní ń lọ bí òun ní ń lọ gbà, òun ní ń ṣe gbà, òun ní ń ṣàwo. Ńgbà tó bá wá yá, bá àlàáfíà bá kù lára rẹ̀ tán, yóò mọ̀ ṣe nǹkan mí.
Aláṣọ yìí gbọ́ bẹ́ẹ̀ kó bá ń ṣàdúrà fún
Kábíyèsí Ọlọ́run ẹ̀yin aláṣọyé o,
ẹjọ́ wa ń bẹ̀, ẹjọ́ wa ń bẹ̀,
Ó mo wà pẹ̀lú rẹ̀.
ọ̀dà jájọ ṣe bẹ́ẹ̀ kájọ kọ́ wọ́rìn kájọ ṣàdúrà fún màmá wa, nítorí pé ẹni tí ó bá ti dúró ti ni tí ọ̀jẹ̀ bí ọ́ pa ni ó yẹ kó rí bẹ́ẹ̀ náà.
súnmọ́ bí dáadáa.
Gbogbo ń tó yẹ ká ṣe náà ni wípé ká ṣàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni, àwọn Yorùbá a máa ní ojú kì í ti náà alẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo ojú òní ti èyí àṣà.
Àṣẹ Èdùmàrè,
Ìka kò wá tán táyé máa ń nà sí yẹn pé ó ti tán fún, kò ní tán fún.
àmì aláwùrà bí
Gbogbo ń tán ti fà láàfíà kójọ wọn wá nífẹ̀ẹ́ kún tá gbàǹjo. Ogun ẹ dáwẹ́ ẹjẹ́ akànpọ̀sí kò ní kàn wọ́n.
aláhùnmá àmì náà, àmì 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 àmì
Gbogbo tí wọ́n ti kójọ ń ti dáadáa, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n fẹ́ kún tà á láṣẹ àláwòrán bí wọn wá ní kábàámọ̀ pé a kí n mo mọ àlùjọ sí.
àmì o, àmì
Àlùjọ náà ò ní kábàámọ̀ pé kí n mo mọ̀ wọ́n sí.
àmì o, àmì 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 o, àmì Ọlọ́run, àmì àmì àmì
A ní fojú sunkún wa, àwọn náà ò ní fojú sunkún wa. Ẹ wò ó, ẹ̀mí yóò gùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Wọlá láhàúlà
Wàlá
wàlá wàtà
wọlá quwwata.
kúwátá ìlà bìlà ìlà
ilà abilà alìlà zim. Kémi náà wá kà ń lẹ̀ ń bí báyìí. Àwọn ẹrù kan ń bẹ tó ṣe wípé abiyamọ èétú tó ṣe pé bá sì ṣe bẹ́ẹ̀ wọ́n bá gbé tìyàn báyìí, abiyamọ ò bù ẹkún ni.
láti lọ kọlọ.
Ọlọ́run ní jẹ́ ká gbé ká yín mọ́lé o.
Àmín, àmín, àmín.
Ó tiẹ̀ ti wá ṣe bẹ́ẹ̀, ó ti wá dolówó àná, ó ti dọlọ́lá àná. Òsì báyìí kò ní yà sọ́dọ̀ yín.
Àmín o, àmín o.
Tó sì bá sọra ẹ̀ di pé ó sọra ẹ̀ di tọ́rọ́ kọ́bọ̀ tán pé yín ká, Ọlọ́run ní jẹ́ kó mọ̀dọ̀ yín o.
Àmín,
Ẹ̀yin gbogbo ibi tẹ́ ẹ ti wá ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ti ń ta tọ́lọ̀ ní kọ́ máa dún. Ọlọ́run ní jẹ́ kẹ́kẹ́ dẹni àná ń bẹ̀ láṣẹ Ọlọ́run aláwùrà bí.
àmín.
Ẹ ti ń ṣe dáadáa fọ́gà wa, ọ̀gá wa náà sì jẹ́ èèyàn tó mọ̀ọ́re ni. Ọlọ́run tó wá ṣe jọ́ wá ní káwọn náà ó mọ̀ọ́re, Ọlọ́run ní jẹ́ kán di èèyàn bàjẹ́ lọ́dọ̀ yín.
Àmín o, àmín.
Torí nǹkan kan máa gbé èèyàn wọ̀ náà fi máa pè èèyàn ní àyò ànásù.
Bẹ́ẹ̀ ni.
Táwọn ẹ̀mí ń bá gbé èèyàn wọ̀ tán, èèyàn kò tí gbàgbé. Ọlọ́run ní jẹ́ Kẹ́mi kó gbé ọ̀gá wa wọ̀.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí àwọn ọ̀tá kó wọnú tiyín náà kẹ́ wá wò pé ṣé Síkírù ẹ̀yìn ó dànù. Ọlọ́run ní jẹ́ kó kẹ̀yìn náà láṣẹ aláwùrà bí láṣẹ Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Bá a ti fẹ́ kórí fún yín kórí bẹ́ẹ̀ fáwa náà láṣẹ Ọlọ́run.
Àmín o, àmín o, àmín.
Aláṣọyé o, bínú mi ṣe dùn tó lónìí bí n bá ní máa ṣàdúrà, Ọlọ́run má jẹ́ padà wí nǹkan mi.
Ó mo wà pẹ̀lú rẹ.
Ẹ wá ní sùúrù, gbogbo àdúrà tẹ́ ṣe fún ìyá wa, Ọlọ́run yóò mú lọlé àṣẹ.
Àmín àmín.
Ẹ bá mi ṣàdúrà fún arábìnrin kan, ọ̀rẹ́ mi ni, ìmùlẹ̀ mi ni, alájọṣe mi ni, onísábàbí rere nínú ayé wa ni. Torí tí a bá ní ká wọ ọjọ́ òní, a lè rírọ ọjọ́ òní mọ́ nínú oṣù yìí.
Bẹ́ẹ̀ ó ti lọ́nu.
A lè má ní àǹfààní láti ṣerú àdúrà báyìí tọdún yìí yóò fi parí.
Bẹ́ẹ̀ni,
Torí ètò pọ̀ tí a ní nínú ọdún yìí kò fẹ́ẹ̀ sí ààyè.
bẹ́ẹ̀ni.
Àwọn ètò kan à ń yẹ̀ lẹ́ni, àbí aláṣọ yìí mo parọ́?
Ọlọ́run.
À ń yẹ̀ lẹ́ni, gbogbo ẹ ti kún fọ́fọ́.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ bá mi ṣàdúrà fún arábìnrin Madam Mrs. Dorcas Adéyínká alálùbárí.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 894703. Fuminic Integrated Service is the best for you. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626, lẹ́ẹ̀kan sí 08028394626.